Tèmiládé. Ká máa ṣọ́ra ṣe nílé ayé. Ohun wá ṣe lóní ìtàn ní lọ́lá o. Tèmiládé. Ọ̀pọ̀ ìṣòro lẹ́dá fọwọ́ fà. Ṣèbí ká ṣá máa dákẹ́ Demilade. Ọ̀pọ̀ wàhálà lẹ̀dá fọwọ́ fà. Nínú ayé, nínú ayé o. Òkun tó ṣú wa tó di mọ́lẹ̀ o lójú ayé. Gbogbo ìkọ̀kọ̀ á di kedere o. Káyé dààmú lọ́kejì ọ̀.
Ẹ wo, èmi á máa pè é lọ́lọ́wọ́ gbọgbọrọ, òyígíyigì, ẹlẹ́bùrú ìkẹ́, ajáde mátàn lé ẹkùn ọkọ Fáráò, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, òjì kan olùkan pa ìyè ayérayé nínú àwọn ọ̀run, kàlòkàlò tí gbẹ́kù mi lóye, ọba tó sọ mímọ́, tó wọ mímọ́, tó jẹ mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ, ọba ìyanu tó ń ṣe ìyanu láti fi ya oníyanu lẹ́nu, òun gangan lọ̀rọ̀ tí gbé ọ̀rọ̀ mi. Kábíyèsí Olúwa wa, Ọlọ́run wa, alágbára jùlọ, ológo dídán, kàlòkàlò tí gbẹ́kù mi lóye, tí wọ ṣòkòtò bàǹbàjà torí ọmọ àyànfẹ́, òun lológo jùlọ, ẹ bá mi yìí. Ta ni nínú yín ló tún lè yin Ọlọ́run kó kì í dáadáa? Anyhow tó bá feel látọkùn ẹ, ta ni mo fẹ́ kẹ́ ẹ gbìyànjú ẹ jọ kẹ́nìkan tiẹ̀ try. Ta ni ẹ wò, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ jẹ́ kan rò ó.
So kò sẹ́ni tó lè sọ̀rọ̀ nù yín. Àbáyẹ̀ṣẹ̀ ń kọ́ yín ní kinní ni. Nígbà tí wọ́n ṣe payẹ̀ṣẹ̀ ń kọ́ yín. Okay, you can try.
Olúwọdún tó máa re ọba tó àwa máa wá rí fọ́ba. Olúwọdún tó máa re o ọba tó àwa máa wá rí fọ́ba. Ìbà lóde tòní o. Èmi ṣe bo Olódùmarè ọba kọ́dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó yẹrọ bí ọgọgọ, ọba lèwi lè ṣe ni. Òyìnbírí àjípọ̀jọ́ kúdà bàbá mi jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe gbámú o. Ọba jagun má fi tẹnìkan ṣe. Ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ yún gbín nínú karahun. Ìwà ló ń fọhùn jáde nínú afẹ́fẹ́ o. Tí gbogbo ewéko wá rí tí wọ́n gbèsè Olódùmarè ga. Ọba mùbáramu tẹ́lẹ̀ bámbám, ènìyàn wẹ̀sọ̀wẹ̀sọ̀ tí ó ṣe fọwọ́ wàdùwàdù mú. Ìbà rẹ̀ o.
Ó gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Ta ló tún lè gbìyànjú o? Bùkọ́lá, dìde kó gbìyànjú.
Yéèpà, ok ma. Jésù. Ah, yéèpà. Mo ní kí n ti wá bẹ̀rẹ̀ báyìí.
O ò lè rí bẹ̀rẹ̀, o ò lè rí bẹ̀rẹ̀, olójú funfun bíi iná mọ́là. Àfi kó máa tẹ̀lé wọn pàtẹ́wọ́. Ẹ jókòó. Wà lára ẹ̀. Ta ló tún?
Ẹnìkan ti náwó mẹ́rin.
Ẹ gbìyànjú.
Ẹ̀yin
Bá a bá kọ́kọ́ dóde bẹ́lẹ́dùmarè láàkọ́kọ́ jú. Mojúbà, mojúbà, mojúbà Ọlọ́run ọba jíkí ọba jíkẹ́.
Ìwọ jẹ̀bi.
Ọba ńlá tí kò bá jẹ.
Ọlọ́run kì í.
Ẹ jókòó.
Ọba tí ò ṣe.
Ọlọ́run kì í.
Babe, what's up?
I'm okay.
Ṣé o ti ṣe assignment máa ń fún wa last week?
Ah, of course not. I've done it. Mo ti ṣe jàre.
Mo ṣe jẹ́rìí. But mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ti ń bother mind me for so long.
Biggie now?
And I want you to be sincere with me.
Of course, of course, of course.
Kí ló wà láàárín wa àti Demilade?
Demilade.
Yes.
Mo ti sọ fún ẹ times without number wípé ọ̀tọ̀ ní Demilade, ọ̀tọ̀ ní ìwọ náà. Kí ló tó máa ń ṣe báyìí now? Eh?
O sure kò sí kókó láàárín yín?
Of course, má máa gbé ọ̀rọ̀ Demilade wá sáàrin wa tá bá ti ń sọ̀rọ̀.
Ti gbọ́ ẹ, because I want my mind to be at rest o.
Fọkànbalẹ̀. Of course, má fọ̀, má worry.
Má betray me o.
Ah, no. Mo like it. Kí ni? Yeah.
Sexy boy. Hey, it's okay. Mo ti gbọ́ tuntun dé.
That one. Yeah.
Stop.
Don't worry, don't worry, don't worry. Let's continue. Don't worry.
Who is that?
Don't worry, sir.
Kò sure pé kò ń ṣe Démi ló tún pè.
Serious. Look.
Ìwọ nìkan obìnrin méje, ìwọ nìkan obìnrin mẹ́jọ. Mo lè fòyí, mo lè fò tọ̀hún làkèrè fi ṣẹ́ nìtàn o. Díẹ̀díẹ̀ rọra ṣe.
Mi ní change.
Díẹ̀.
Ẹ wá ṣe ẹ ṣé ká máa wá change fún yín.
But ó sọ fún mi tẹ́lẹ̀ pé 500 ló máa fún mi.
Ṣẹ́yìn béèrè lọ́wọ́ mi ni. Ẹ wá ṣe wá ṣe ẹ má tiẹ̀ jẹ́ kó dìde mi rárá rárá.
Màá mọ òun àrùn àwọn scope báyìí mi ò like ẹ̀.
Ẹ wo àpò yín bí ẹsẹ̀ máa rí change.
Mi ní change ní ṣé mi mọ iye tó wà lápò mi.
Ọgbọ́n àti fún yín náà ni ẹ ṣàbà mi wá ṣe.
Pẹ̀lẹ́, mo tọrọ owó lọ́wọ́ ẹ.
Ẹ dáhùn.
Ta ni ẹ? Fi mí sí.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, Démiládé tí ń bọ̀. Démiládé tí ń bọ̀ tí wọ́n kàn mí lórí ọ̀kadà. Ẹ̀hẹ́n, mo ní kí wọ́n á jí sọ fún yín ni. Mi fẹ́ kó ká mi mọ́ bí.
Ah, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Babe, kí ló ṣe? Kí ló ṣe ta ni? Ta ló kanlẹ̀kùn?
Má worry nípa ẹni yẹn, you understand? But ó máa ṣe nǹkan fún mi sí.
Kí ni?
Ẹ wo ẹ dáhùn jàre. Ah!
Ṣe sùúrù.
Ẹ wá.
Ṣá máa wá change.
Ah, Yomi, kí ló ṣe ẹ̀ náà? Mo tún try nọ́mbà ẹ̀ ò gbé. Kí ló ṣẹlẹ̀?
Má bínú jàre. Ah, mo mọ̀ fi sí silent ni. Oh, stress tí mo go through school lẹ́nu, like mo ti pọ̀ jù. So why kí n ní headache somehow ṣá.
Headache. Headache. Ó ní headache ló lè pè mí lórí fóònù kò sọ fún mi.
Mi ò fẹ́ stress ẹ.
O fẹ́ stress mi kí ni? Kí ló wá ti lò?
See, I won't lie to you. Mi ò tí lọ anything.
Ah, ààrẹ ò yá òde ò lo anything. Okay, o mọ nǹkan. Ṣé kí n bẹ get oògùn àbí kí n bẹ prepare àgbo àbí anything?
Demilade, don't stress yourself.
Don't tell me not to stress myself. Ṣó ti jẹun?
Mi ti jẹun.
Kò tí jẹ anything. Ó dẹ̀ rẹ̀. Èmi kọ́ ló máa kú bá. Kọ́ ló máa kú bá o. Ṣé o máa lọ bẹ get oògùn sí ṣó ti gbọ́? Wàá dẹ̀ bẹ̀rẹ̀ oúnjẹ tó máa jẹ. Ṣé you understand? Pẹ̀lẹ́, please be fine for me. Bye. I'm fine. I'll be right back.
And girls, so that's everything about simultaneous equation.
Yeah.
Tí kò bá yé yín, ẹ lè béèrè anything.
Ó tiẹ̀ ti yé mi, ó ṣe.
Wo gbogbo nǹkan tó sọ yé mi bọ̀, o sì máa ní láti explain àwọn kankan fún mi. Kí ni? Ó máa explain tó. Ó ti yé wọn tiẹ̀ o.
And kò mean anything, you can just ask any question, I will explain to you.
Tí eléyìí máa dà, èmi wo nǹkan kò jẹ́ yèmí rárá rárá.
Kí o tiẹ̀ ní sí.
Ó kàn dàbí magic ni
Ìwọ ni ó ní kò yé òun.
Kí ló máa ń ṣe yín ná?
lójú mi, kò yé mi rárá.
Kí ló máa ń ṣe yín girls yìí ná?
Má ṣe sọ mind mi.
Yé nìyẹn.
Ṣé òdìgbà tó bá lọ rí yín tó máa ń kọ̀wé síbẹ̀ ni?
Ó ní kò yé òun. Ṣé bó yé wọ?
Ṣé bó jọ kọ́ one class ni? Wo, ó ti yé mi tọ̀dọ̀ tèmi.
Ó ti yé ẹ nìyẹn.
Wo fún wọn lẹ́ẹ̀kan. Ẹ wo anything tó bá sì yé yín, you understand me? Ẹ béèrè.
Ó ṣe jàre.
Just feel free. Let's go, let's go, let's go.
Wo ló ń bá wọn jẹ́, I must tell you.
Fún wọn lẹ̀, má wò.
Ṣé bó ti yé wọn tiẹ̀?
Oya, ibo ni kò tí yẹ, ibo ni kò tí yẹ.
Yé wọn Wo ibi ìsàlẹ̀ yẹn. Gbogbo ìsàlẹ̀ yẹn.
Yomi, mo fẹ́ rí ẹ.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àti ó yé yín àti kò yé yín, you understand? Next time I will explain to you, please.
Má worry, máa kọ́ wọn.
Kí ló tiẹ̀ máa ń ṣọmọdé mi ládé yẹn náà? Ó sì máa ń gbọ̀n pèpèpèpè, á máa gbọ̀n pèpèpè pẹ̀lú àwọn ọkùnrin kiri, kí ló máa ń ṣe náà?
Ah ah, ṣé èyí mọ̀ pé nǹkan téèyàn bá filẹ̀ báyìí, òun lẹni ewúrẹ́ máa ń tò ní. Èmi ló jọ bó ṣe wà yẹn o, mo jẹ́rìí ara mi.
Ok, ṣé wọ́n ń gbọ́n tí ẹ jàre?
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yìn ẹ̀ náà ló máa wà tẹ́lẹ̀ fílẹ̀ á ti mọ̀ wọ́n.
Ṣé ẹ fẹ́ kọ́ṣẹ́ àbẹ́ kọ́ṣẹ́?
Démiládé, Démiládé. Ọ̀pọ̀ ìṣòro lẹ́dá fọwọ́ fà. Démiládé o. Ṣèbí ká ṣá máa dákẹ́ ní. Démiládé. Ọ̀pọ̀ wàhálà lẹ́dá fọwọ́.
But Demilade, kí ló máa ń ṣe báyìí náà? Ṣó fẹ́ pa mí ni?
Kí ló máa ń ṣe níbi tí báwo? Kí Kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ nìkan ni? Every time báyìí òun mojú kó má jókòó sáàrin obìnrin lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah ah, mo wá ẹ dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ń bẹ̀, wọ́n sọ fún mi pé àwọn ọmọ ibi tó lọ. Nígbà tí máa wá ìlò tí máa wá ìbò, mo rí ẹ lọ́dọ̀ àwọn obìnrin. Kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ nìkan ni?
Mo ń try àti explain kankan fún wọn.
Explain kí ni láàrin obìnrin?
Bó ṣe embarrass mi bẹ́ẹ̀ náà.
Ẹ kí ló kọ́ mi kan embarrassment? Boyfriend mi ni ẹ́, mo lè sọ nǹkan tó bá wù mí fún ẹ. So má sọ fún mi pé kí ni, ah, ṣé ìwọ nìkan ni? Ìwọ lánàá wọ lónìí bí ẹ̀kan àkọ́kọ́ jẹ. Mo ò like ẹ now. Ah ah. Mo ti gbọ́. Anyways, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ kọ́ nìyẹn.
Kí ló fẹ́ sọ fún mi?
Mo fẹ́ ní pé kí n rán ẹ létí ọdún tá a fẹ́ ṣe ní weekend yìí. Ó dẹ̀ ti promise mi pé o máa lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Kò wá ní jọjọ́ yẹn sì kò wá change ẹ̀ mọ́ mi lọ́wọ́ o.
You man show trust in me. Nípa ọdún yìí, it is confirmed already. Ah ah, look at, in fact, jẹ́ n boss gbé ní, in fact, mo sọ fún class teacher wa. Ó sọ pé àwọn máa tẹ̀lé mi lọ.
Thank you, baby. Thank you.
I love you too. Ṣé ká padà lọ bẹ̀rẹ̀ ká lọ máa
Ti ọkàn tí ẹ̀gbọ́n dọ̀tí.
Ṣé lẹ́ẹ̀kan sí? Ṣé ká máa lọ ilé ìdájọ́ ká lọ bá? Mi ò lè lọ.
Jẹ́ ká máa lọ, ọkàn tí ẹ̀gbọ́n dọ̀tí.
Wà á kí wọn.
Ó ti tó. Ó ti tó. Ẹ ṣé o. Gbogbo wa la jẹ́ máa fi lé wa ṣe. Ẹ̀yin ìlú mi. Tẹ́ ẹ bá gẹ̀ẹ́sì inú mi, gèrègè ló máa lọ. Inú mi dùn, ẹ ṣé àdúpẹ́. Lọ́dún yìí gbogbo máa ṣoríire. Aláboyún kò ní bímọ tó kú. Àlàbá ìyá àkọ́kọ́. Lọ́lá Elédùà. Ajé àgbè gbogbo wa. Ó tó. Ṣé ẹ mọ̀ wípé lọ́dọọdún ó ní bá a ṣe máa ń ṣe? Ní báyìí, àti wá gbáradì. Àwa tá a máa lọ sí òòṣà ajé lọ́hùn, gbogbo wa ti mọ ara wa. Bẹ́ẹ̀ àwa yòókù ibi tá à ń dé dúró rè. Àbí àdàbò iṣẹ́. Àwa máa fẹ́ wá lọ bẹ̀rẹ̀ ń sìn. Ṣé ń gbọ́? Tá a bá wá ṣe tán, àwa padà wá bá yín àṣẹ àjò lọ́ọ̀ta gbangba.
A lọ ṣe mùkẹ́mùkẹ́.
Orí ajé o. Onílù. Ẹ má gbà á padà báyìí.
Ìkọ̀kọ̀ á di kedere o. Káyé dààmú lásán. Ọmọ ayé yàṣẹ́ ọwọ́ rẹ̀ wò fínífíní. Kó tó máa blame ọmọlàkejì ọ̀ ayé jìn gan. Ó jìn, ó jìn gidi gan. Òréré ayé bàbá, ta ló lè wò ó tán o? Ta ló lè wò ó já o? Odò àfojúre lè gbé ní lọ o.
Akúyèdún o. Lọ́lá Elédùà, gbogbo wa lajẹ́ máa fi lé wa ṣe gbé.
Àṣẹ.
Àní mọ̀ṣí o.
Àṣẹ.
Kéku máa ké bí eku.
Àṣẹ.
Kẹ́yẹ máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Ní báyìí, ibi tá a wí la dé yìí o. Yorùbá ní ibi tá a wí la dé, ọ̀rọ̀ bù ṣe. Lọ́dọọdún la máa ń wá bí. Àbí? Gbogbo wa láti ẹ̀sìn mèrò wa ń bì yìí. Kélédùà kó ṣàánú wa.
Àṣẹ, àṣẹ.
Kájé tó wà nílùú wa kó má kú o.
Àṣẹ, àṣẹ.
Ajé àtúndélé ni o. Jẹ́ kó jù wá ṣe o. Òun rè. Ó yá, ẹ̀yin ẹ ti mọ bá a ṣe ń ṣe. Ó yá, bó bá ń pẹ́ kó kì í yá mọ́, bó bá ń yá kì í pẹ́. Ó yá, ẹ jẹ́ ká ṣe bóyá báyìí. Ó yá, ó yá, ẹ máa Elédùà ni kẹ́ máa pè. Ó yá, ó yá.
Olúwa ṣé o, ajé ò ṣé o,
Gbé wa.
Ajé ti pè wá.
Ajé gbé wa àdúpẹ́ o.
Ajé gbè wá o.
Ajé òṣè, ajé olókun, ògúngún nísọ̀.
Ajé gbè wá.
Ọ̀yá, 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 ẹnì ṣó, ẹnì ṣó.
Ajé ti gbè wá. Ee, akọ́jàbọ̀.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Akọ́jàbọ̀.
Ajé òṣèwú o, ajé òṣèwú o, oníṣọ́ àbòjì òṣè o, ajé olókun sọ, òṣè mo dúpẹ́ o, òṣè mo dúpẹ́ o. Ọdún yìí kò ní mí lára láti ṣe tọdún tó ń bọ̀, jẹ́ kí n tún rí ṣe báyìí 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 o. Àìmọye ọdún ajé èkó jẹ́ kí n ṣe láyé láyé. Òṣè mo dúpẹ́. Mo gbọ́ o. Lẹ́dùn àwọn ṣe o.
Ó tù ó pọ̀.
Ó dùn gan.
Tákẹ́ ẹ̀mí tí ò jata ẹ̀mí yẹpẹrẹ ni.
Bẹ́ẹ̀ni, ẹ̀rí yẹn sọ àná.
Bàbá alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mo kọ́kọ́ kíra wa kú oríire.
Oríire ni.
Ẹlẹ́ẹ̀kejì, a kú ọdún, a tún kú ìyèdún. Ẹ wo, ó dùn ó yẹ wá. Mo wá gbà ládùúrà pé irú eléyìí la máa rí o.
Àṣẹ, àṣẹ.
Ẹgbẹ́ ràn wá o.
Ẹ wo, pẹ̀pẹ̀ ìgbà tọ́mọ yẹn kọ́kọ́ ṣubú lulẹ̀, ẹ̀rù bá mi jìnnìjìnnì bọ́ mi mọ̀ pé yé tọ́mọ yóò bá jí mọ́ nǹkan. Ẹ̀rù bá mi gan-an, ṣe lẹ́sẹ̀ mi gbọ̀n báyìí.
Àǹtí mi, àyà yín já, Ọlọ́run kò já tó tèmi. Níṣẹ́ lọkọ mi lọ gàràrà pé àbọ̀mọ̀ ètí lọ́ọ́ ṣe ranù lẹ́kọ̀ọ́ tó wá ń parọ́ ni. Àyà mi já gan o.
Ẹ rí i pé mo ń jọ wá ìfún yín. Nǹkan ní sùúrù.
Ọlọ́run, ìgbà tó dìde bá inú mi dùn.
Nígbà mo wí pé ọmọ mi lè ṣe é, gbogbo ẹbí ń wò wípé ọmọ tó ń kàwé ń gbòòrò, wípé àwọn tí ò tó ní abúlé gan ti bí wọ́n ti bímọ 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 bímọ. Àmọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé ọmọ mi ò dojú tì mí.
Ẹ̀tọ́ ó jẹ́ hàn lára ẹ̀pẹ́ tọ̀.
Kò lè dojú tì ẹ́. Ó rí pé inú mi ń dùn, ayọ̀ mi ń kún, mo ń jẹun tìdùnnú tìdùnnú torí pé kí ni àtò eré sísá lè ṣe fi bímọ tiẹ̀, àwa tó ẹ, ìwọ gbẹ̀kọ̀, ó tún wá tọ́mọ ẹ, ọmọ ẹ wá gbogbo ìdílé wa ga, mo wá ń jẹun tìdùnnú tìdùnnú.
Àna mi, ẹ̀yin àna mi, èmi lọ lọ́pẹ́ jù lé mi. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí ìgbà tíyàwó mi dé tó ń ṣàlàyé fún mi pé pẹpẹsẹ o, fámìlì sọ pé ọmọ wa ló kàn o láti rúgbà ajé. Mo kọ́kọ́ fẹ́ disagree pẹ̀lú ẹ̀ náà. Ìgbà tó yá, understanding jẹ́ mo kàn fún understanding gbé náà ni pé kò sí problem. Inú mi dùn. Ṣé ẹ rí ká má parọ́? Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin ò ń gbélé? Mo gbóríyìn fún ìyàwó mi. Ìyàwó mi, o ṣeun, mo dúpẹ́. Torí pé ìwọ ló jẹ́ kọ́mọ yìí dójú tì wá. I love you so much.
Thank you. Thank you.
Ẹ wo bí, ẹ wo bí, dùn gbogbo ẹ lọ. Àtẹnitọ́mọ ẹrú gbá tó ṣubú. Àtẹnitọ́mọ ẹ dìde. Ẹ wo bí, ká máa dúpẹ́ fọlọ́run.
Ọpẹ́ ńlá ni o.
Ọpẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Àṣẹ ọdún yìí, ọdún yìí yẹ wá.
Elédùà ṣeun.
Tẹ́ ẹ̀ wá ńkọ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ wá ńkọ́.
Ṣá lè dáṣẹ́ ni. A lè dáṣẹ́, ẹ̀wọ̀ ẹ jẹ́ ká máa dúpẹ́, àwa lọ́pẹ́ wá pọ̀ jù.
Abátapá abátapá, ẹ jẹ́ kí a máa ṣàdúrà dáadáa kí Elédùà dá wa lóhùn àdúrà wa. Eré àná mi.
Bàbá.
Ìwọ jẹun wá láti lè tó dẹ̀ kó o ti ẹ̀rànjú àwọn kú. Ó lé ọlẹ́ àpàdọ́kọ̀dọ́kọ̀ àbíkọ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Ògùnmákin.
Bàbá o.
Àtẹ̀mí.
Alẹ́ máa ń bẹ.
Ṣó fẹ́ kí n lẹ̀ bàmọ́ ẹ lójú? Ó tún gbé débí.
Ẹ má bínú, ẹ má bínú.
Rẹ́.
Ẹ má bínú.
Tá a bá ti ṣe gbogbo ètò yìí tán, ká tún lọ bá wọn lágbo. Lálẹ́ yìí, à nípàdé.
Lórí ẹbí.
Ẹjọ́ fún mi lẹ́nu, ẹjọ́ fún mi lẹ́nu, kò sẹ́ni olóòrùn jẹ.
Demilade, Demilade, ṣé ilé ìṣòwà ní ayé yìí?
Kí ló tí rí ilé yìí? Sórí ọjọ́ tí mo gbọ́ sórí ilé yìí, ó yà mí lẹ́nu.
Ó máa jẹni lójú gan ni o.
Tí ogun bá gbọ́ sórí ẹ̀, wò wá fọ́. Bílíọ̀nù lẹ́ni tó nígbà yẹn.
Bílíọ̀nù lẹ́ni yẹn náà gbọ́dọ̀ jẹ́.
Àpòlélé lọ lóyìí o.
Ìwọ tún rápò.
Mi ò believe, mi ò believe.
Wọ́n tún ní. Kí ló ṣẹlẹ̀ ó tí rí ìjọba? Tó bá débẹ̀ yẹn, tó bá débẹ̀ yẹn.
Àbí sùúrù ní báyìí o. Ẹ olólùfẹ́ mi. This is my first time. Ah.
As in, agboolé wa wà very peaceful.
Nice.
Wọ́n tó bá jókòó sábẹ́ igi kan bẹ̀ yẹn, atẹ́gùn máa fẹ́ sí ibẹ̀ ní pé wà lé.
Really?
Mo lè parọ́ fún yín náà. Ẹ wò, tó bá débẹ̀ yẹn, ilé kan náà wà bẹ̀ yẹn fún àìbọ̀.
Ẹ ká tẹ̀lé ọ̀tọ̀ lọ wò ná.
Ẹ jẹ́ ká ṣe lọ sínú ìsàlẹ̀ báyìí náà.
Ṣe rí ibi àwílàdé yìí o. Ṣe rí inú ilé yìí, gbogbo nǹkan tójú bá rí báyìí, òun kọ́ lẹ́nu máa ń sọ. Àgàgà ìwọ ẹlẹ́nu ṣọ̀tì ṣọ̀tì yìí. Gbogbo nǹkan tójú bá rí báyìí kọ́ lẹ́nu máa ń sọ o. Ṣé ẹ gbọ́?
Ọ̀rẹ́ ti sú mi. Ọ̀rẹ́ tó máa threatening everybody ní pé tàbá ti round out o, a máa ní carry over, a máa ní carry over.
Ọ̀rẹ́, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Bóyá kó mọ̀ pé mo sọ̀rọ̀ àwọn lecturers yẹn kó tó fi ń jẹun nìyẹn. À ní choice, àbí ká rà á ni.
Kára.
A máa rà á ni.
Níbo lowó ọ̀hún wà? Ó mọ̀ pé kò sówó náà.
Kò sówó kankan bí kankan. Wàá try láti get ẹ̀ ni. Ó máa wá ní.
Àlàyé, kí ló ń ṣẹlẹ̀ náà látàárọ̀ tá ti ń dúró de ọ̀rẹ́? Níbo lọ wà? Ah, ah, no time now.
Baby, ní sùúrù. Ah ah.
Níbo ló kàn pariwo látàárọ̀, baby, ní sùúrù, ní sùúrù. For how long?
O ò mọ iye ara ẹ rárá.
Ah,
Mi ò fẹ́ kórùn máa pa ẹ́, o ṣáà rí pé òórùn yóò dáa.
oh, ó sure.
Òórùn yẹn ti pọ̀ jù náà. Ah ah. Má bọ̀, ah baby, máa try láti mọ iye ara ẹ, kí ló ń ṣe?
Mo ti gbọ́, mo ti.
Mo ti mark face yín, ẹ máa gbà nílé ìwé.
Thank you. How are you? Ẹ ṣé gan-an.
Túnjí, Alpha, mo wà ókè. Ó ga o. Ṣé bẹ́ẹ̀ lórí ṣá?
Ọláyín náà ni.
Ṣé nǹkan tó sọ bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ náà ni.
Ìwọ ìbí méjì papọ̀.
Méjì ni o.
Méjì lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé gan sà.
Kò sí wàhálà. No problem, á yanjú yẹn later o.
Àlàáfíà la ṣàbálẹ̀.
Alhamdulillah. Ah, àwọn ọ̀gá gan rẹ́rìn gan lé ní gan. Inú mi gan dùn. Yes, very good.
Ó dà báyìí. Bí mo ṣe bá yín báyìí bẹ́ẹ̀ ló ṣe dà. Ìwọ ọmọkùnrin ò máa wí kẹ́kọ̀ọ́. Láti 3 days ago ló ti fi lé sílẹ̀, sọ pé òun travel. Jọ ń torí Ọlọ́run, ṣébi tí travel yẹn tó end sí rè? Ó wá camp obìnrin, ó camp ẹ̀ mọ́ bíbáyìí. Ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé wọ́n sọ wí fún yín pé òun ò tí ì marry ní àbọ̀ wọ́n ń wá ìyàwó kiri? Ẹ̀yin gbọ́ kọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣòṣì kiri lélẹ̀. Wọ́n sọ fún ẹ pé òun ò tí níyàwó lé. Ìwọ ọmọkùnrin, ah, èèyàn bí ni ẹ. Tíyàn bá rí ẹ báyìí, tó bá rí ejò, kó kọ́kọ́ pa ẹ, kọ́kọ́ pa ẹ dànù kó tó pa ejò.
Hey, baby, baby, please. Mi ti get nǹkan tó ṣẹlẹ̀ ń bí.
Ó tí rí baby ẹ, aló tí rí baby. Àpẹlẹ kò nídìí gbogbo ìtò sọ yẹn, waste time ni. Wọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ kó yí ẹ. Ẹni tá a fẹ́ sun jẹ gẹ́nẹ́ báyìí ní ẹ tẹ́lẹ̀, tó wá mú epo tó fi ń para. Èyí tó waste time ni ó tó. Ó tiẹ̀ nídìí láti máa disturb ara ẹ̀ mọ́. Sórí tí mo ṣe ń lọ yìí ẹ mo lọ park ẹrù mi ni so that àyà lè gba ìwọ àti yàrá kù ìyá ẹ̀ tó gbé tó pè níyàwó. Àyà àgbà ìyá tó máa ṣòṣà tẹ́lẹ̀yà yìí kiri ẹlẹ́lẹ́yà àtàwọn ìyá wa tó gbé sára àwọn òṣìṣẹ́ máa ṣe dígbòlò.
Ó pè mí níyà, ṣé mo jọ ìyá mẹ́? Èmi nìyá. Baby, ó gbọ́dọ̀ tó sọ lọ, ó ṣe ń tẹnu mọ́, ó yà ń pè ń ṣẹ́jú ṣẹ́jú ní èmi ìyá, èmi ìyá, ṣé mo ti rúgbó ni?
Rúgbó ó rúgbó rárá, ẹja òjò ẹlẹ́jẹ̀ tútù odò ló ń rú. Gbọ́ filẹ̀ ara ń ta ni o, ó ń jẹ́lọ̀sì ni o. Ó gbọ́ tó sọ ni ó sọ pé òun ti ń lọ, bóun ṣe ń lọ lé òun lọ ń kẹ́rù.
Títẹ́ni kò bá bàjẹ́ tẹ́ni kò ní dá o. Pé ìwà yẹn ó ti lọ, báwo ló ṣe fẹ́ wọlé?
Mi gbọ́dọ̀ bá ń lé o.
Kò lè bímọ. Kò bímọ.
Mi gbọ́dọ̀ bá ń lé o.
Mo ń wù ẹ báyìí.
Ẹ
Ee, ó rè ọkùnrin rè ọkùnrin rè obìnrin rè bíi 30 ẹ.
mo dàbí ẹ̀jẹ̀ òlóló.
Yes.
Mo sì tutù.
Yes.
Ó ní dá fún bó ṣe pè mí ní ìyá yìí.
Ọmọ òrí wọ ìyá kẹ.
Èmi ìyá.
Ilé straight.
Ìwà ìbàjẹ́ ṣe wá mú ẹ lómi báyìí o.
Ṣé wọn ló máa control?
Tó fi wá gbé wà bàjẹ́ wọ̀ sọ́run bí aṣọ.
Mo fún lówó nìyà. Àwọn fámìlì ẹ̀mí mò ń bọ́ wọn.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé o. O nílé ayé o. Ìṣẹ̀lẹ̀ inú òkùnkùn farapẹ́ ti gbangba yé. O nílé ayé o. Òun á rí lójú oorun àdójú ayé ta kókó. Àtúwámú túmọ̀ mìíràn lọ́wọ́. Ta ló lè wá rí di ẹ̀ta èyí o? Ta ló tó wá fi di kókó èyí o? Òfin ládẹ̀dá ló yẹra wá òwe. Ládẹ̀dá kò yẹra wá òwe. Kò yẹ nìkẹ́ni. Mo fi lé ọ lọ́wọ́ o. Ládẹ̀dá kò yẹra wá òwe.
Yeah.
Kò yẹra wá o wá.
Okay.
Kò yẹ nìkan òwe. Kò yé wa mọ́. Òkun tó ṣú wa tó di mọ́lẹ̀ o lójú ayé. Gbogbo ìkọ̀kọ̀ á di kedere o.
Sweetheart, ṣé tí yẹn wà okay?
Káyé dààmú lásán.
Kí ló tó sí ṣúgà náà tí?
Ah, my bad. Mo ti gbàgbé pé ṣúgà ti tán ni.
Nígbà tó wọn pé kò sí ṣúgà nílé mọ́, why tó fi prepare tea fún mi síbẹ̀ tó dẹ̀ fi ṣúgà sí? Kò sí nǹkan tó stop ẹ láti lọ sí junction bẹ́ẹ̀ kó get ṣúgà náà tí ò bá sí mọ́lẹ̀, àbí báwo?
Mo gbàgbé ni.
Ó gbàgbé kọ́ ni mi sọ. Ṣé o mọ tí ipò mọ́ ni àbò kan decide láti wo wípé mi ì ní fi ṣúgà sí tiẹ̀, àbí o ò ní fi ṣúgà mú tiẹ̀, àbí nǹkan tó ń rò kọ́ ni?
Rárá,
Then what is it?
má bínú, I'm sorry.
Náà ohun tó máa ń dùn mí nìyẹn náà. A sọ̀rọ̀ lọ́ta ìsọ̀rọ̀ the next tó kọ lè sọ ni pé má bínú, tó o dẹ̀ bílí pé tó bá ti sọ pé má bínú ó ti tán náà nìyẹn, àbí idiot ara ẹ mo bówó ẹ kó gba má bínú, bówó ẹ kó gba má bínú, bówó ẹ kó má gba má bínú. Má bínú, má bínú, má bínú náà ni. Kò tí sí bí o dẹ̀ pé ra ìdíyàwó nulẹ̀, ó gbé síbẹ̀ yẹn, kò sí ṣúgà bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ lè jẹ́ ṣúgà fún mi. Má bínú, má bínú, má bínú náà ni. You are sorry for me, right? Oh, sorry for me. You are sorry. You are sorry. Olórí búburú ẹ bọ́ síbí.
Ó ṣé ọ̀rẹ́ mi. Ah, mo jẹ́rìí ẹ̀. Kò sí problem ṣọ́jọ́ yẹn. Ó máa yé wa dáadáa. Ó máa yé wa dáadáa. Ṣé báwa ni? President wà lórí ìjókòó. President gan wà lórí ìjókòó mi báyìí. Àwọn kan ṣe àṣẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a sọ tó ń sìn sí ní kó tó pè mí. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé. O ṣé gan. Ó dàbọ̀, má dẹ̀ pẹ́ padà, má máa pè é.
Ta ni ẹ?
Ṣé bí àwọn progressive ladies ni?
Ah, mo ti ẹ̀rù pé àwọn women with style ni.
Àwọn kan tiẹ̀ béèrè ìmúlẹ̀ wá ń bì báyìí.
Wọ́n ṣe wọ́n kó àdúrótì, wọ́n ṣe gan. Báwo dẹ̀ ni ètò ń sìn ọ̀rọ̀ aṣọ ibo la bá dé báyìí?
Ẹ tún béèrè lọ́wọ́ mi ni. Ibẹ̀ la fà lé lọ́wọ́ ẹni president náà. Ọwọ́ yín ló wà.
Èmi náà mọ̀ bí èmi kò tún ní ìbéèrè ní dóònà. Èmi náà ti pa àwọn ọ̀rẹ́ mi bíi méjì kan. Mo pè èyí tó wà ní Switzerland, mo pè èyí tó wà ní Dubai pé aṣọ tó dáa kán bá wa wò, wọ́n á send sample sí wa. Ààyè tá a bá fẹ́ tàrí kò dá ń bẹ̀ àmọ́ mo ti bá wọn sọ, mo dẹ̀ mọ̀ pé aṣọ tó máa bá wa mú náà, aṣọ tó máa dáa ni.
Tí mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín, ṣé bẹ́ẹ̀ yín ni.
Báwo dẹ̀ ni ọ̀rọ̀ olópò?
Torí Kíkẹ́, àmọ́ èyí tí Kíkẹ́ ń ṣe.
Ṣítọ̀rọ̀ ológun ẹ̀wọ̀ fi Kíkẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe tiwa. Kíkẹ́ àtàwọn ọ̀rẹ́ àwọn máa ṣe tí wọ́n máa yanjú ara wọn. Nítorí bá ṣe inú ẹ̀, àfikún ló jẹ́ fún títí wa.
Tọrọ ni àfikún ni, kò sí wàhálà. Èmi náà ti ń gbégbèsè lórí àwọn olópò yẹn náà ní èyí tó wá ṣe oúnjẹ fún wa last time yẹn, mo rí pé oúnjẹ dagun dáadáa. Ìyẹn ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Ọlọ́run á fún wa ṣe, ojú ò ní tì wá.
Àmín Ọlọ́run. Àmín.
Àwa tá à ń bá lára ṣe, tá à ń bá jèrò ṣe tiwa lóde yìí, ó ti di dandan.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀.
Baby, má bínú sí mi. Kò sí nǹkan tó fẹ́ kí n fi bẹ́ẹ̀ tí mo ní fi bẹ́ẹ̀. I am so sorry, babe. Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, èmi náà ti realize pé kò dáa rárá. Àbí báwo lọkùnrin tó jẹ́ ọkùnrin gidi ṣe máa máa na ìyàwó ẹ̀? Èmi náà máa ń jókòó, máa ń rò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. In fact, mi ò ríro. Kí ló fà á tí mo fi ṣe ilé kò yé mi. Tí n bá ṣe tán, òun lójú mi ń ka. I am so sorry, babe.
Kò yẹ, kò yẹ, ó dẹ̀ nà mí bẹ́ẹ̀ yẹn.
Àtọ̀
Ẹ ṣó fẹ́ pa mí ni? Wọ́n ní palẹ̀ nípa lọ́la tójú yẹn ò bá fọ́ máa wò báyìí ni. Kò dẹ̀ ní sídìí kan báyìí tó ṣe nà mí, kò ní sí reason for it. Akọ́ máa nà mí ṣá ni. Kí ló dé?
èmi gan wádìí ẹ̀, mi ò rí i pé ìdí báyìí ló fà á tí mo fi ń nà ẹ́. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí mi pé kò jọ́ tó lọ́wọ́, má bínú sí mi. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ láíláí. Kò ní ṣẹlẹ̀ mọ́. Baby, kí ni nǹkan tó fẹ́ kí n fi bẹ́ẹ̀? Kí ló fẹ́? Please.
Mi ò fẹ́ nǹkan kan. Mi ò fẹ́ nǹkan kan o. Àmọ́ yé nà mí mọ́. Yé nà mí mọ́, má bà yé mi jẹ́ o. Má ṣe mí léṣe, gbogbo ara ti ń ro mi, má nà mí mọ́ o. Má dọ̀bálẹ̀ fún mi, má dọ̀bálẹ̀ fún mi, fi mí lẹ̀. Má dọ̀bálẹ̀ fún mi.
If you truly love me, why you wanna defy me? If you truly love me, oh boy, chill.
Ọkọ mi, báwo ni?
Màámi, dáadáa ni màámi.
Ọkọ ẹ̀ ń kọ́?
Ọkọ mi wà.
Kí ló ṣẹlẹ̀ gangan láàrin wa àtọkọ? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ láàrin mi àtọkọ mi? Màámi, kò yé mi o.
Kí lẹ̀ ń wò láti bí ọdún yìí? Ṣé kò yẹ kẹ́ ti bímọ ni?
Màámi, ẹ lè kó mi lẹ́mìí sókè. Ẹ wo, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àtọkọ mi.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín. Ṣé wàá tó pẹ́ ń dáṣà pé kò tí ì yá wa ni? Àbí ẹ̀ tí ì ṣetán ẹ̀ ti bímọ ni?
Ẹ wo màámi, àdáṣà pé kò tí ì yà wá. Ẹ bẹ́ẹ̀ ṣe wà worried lèmi àtọkọ mi náà wà worried. Kódà àti lọ sọ́spítù, àti ẹ̀ kọ́kọ́ wò pé ìyá kan ń ṣe mí àbí kan ń ṣe ọkọ mi. Àdẹ̀rora wa lọ sọ́spítù, dókítà dẹ̀ test àwa méjèèjì, test oríṣiríṣi ló ṣe fún wa tó dẹ̀ sí kankan tó ṣe wá. Ọkọ mi wà òkè, èmi fúnra mi wà òkè. Mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe agbára Ọlọ́run.
Ó dẹ̀ dákẹ́, ó fi tó mi létí.
Ẹ màmí, mi ò rí ìdí mí nìsí. Kò ì tásìkò lójú Ọlọ́run ni Ọlọ́run á ṣe.
Ọlọ́run ṣàánú ẹ gbà mí o. Àbó mọ́jọ́ orí ẹni. Àbúrò pọ̀ ń kéré sí ni. Ilẹ̀ ń ṣú ilẹ̀ mọ́ ojoojúmọ́ ni ò ń dàgbà.
Bẹ́ẹ̀ni,
Àbí ẹni yẹ pé ọ̀nà bíi tiẹ̀ ti bímọ. Ìgbára là á búra.
bẹ́ẹ̀ni màmí, mo mọ̀.
Kò sẹ́ni tó bú Ṣàngó lẹ́rùn.
Mo mọ̀ pé Ọlọ́run á ṣe màmí.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ṣé ẹni máa jókòó tì? Aláṣẹ ló má ti ṣe ara ẹ̀. Fìyẹn lẹ̀ fún mi. Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe náà. Ó dáa, kí ló wá fẹ́ rí mi fún ọ?
Màmí, nǹkan tí mo tẹ̀ fi wá rí yín fún, mi ò lè sọ ọmọ pé gbogbo ìtẹ́ ìsọ̀kalẹ̀ igan ti da gbogbo system mi rú.
Á dàrú, á dàrú. Ọlọ́run á ṣàánú mi. Aláṣẹ ló má ti ṣe ara ẹ̀. Ṣé o gbọ́? Ó ṣe, ó ṣe ọkọ mi.
Ah, ọ̀rẹ́, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mi ò understand. Because mo rò pé ó kàwé. A kàwé dáadáa, wà exposed, a jáde, a mọ bí ìta ṣe rí. Mi ò like bó ṣe máa ń na ìyàwó ẹ̀. Ní gbogbo ìgbà ló máa ń nà án. Ó máa ń nà án bó ṣe wù ẹ́. Ṣé gbogbo ìgbà lóbìnrin máa ń ṣe ẹ́ ni? Kí ló dé? Gbá léni, gbá lọ́la. Ara ló máa ń dúró sí i. Ẹ kò dáa. Ẹ ara ilé ló máa mọ lámòdì ọ̀tọ̀ nìkan táwọn ará ìta máa pè é. Ẹ
Ṣé òun ló sọ fún ẹ pé mo máa ń nà, àbí àwọn èèyàn ló fi ẹjọ́ mi sùn ẹ pé mo máa ń nà ìyàwó mi?
Wọ́n ní òkú ọdún 3 kò ń ṣàjòjì sáré o. Èmi àti ẹ ti ń bọ̀ wá kò ń ṣèní, ó ti pẹ́. Tí ìyàwó ẹ̀ bá tiẹ̀ sọ fún mi, ó mọ̀ pé èmi náà ni mo lè bá ẹ sọ̀rọ̀. Òun ni ìyàwó ẹ̀ ṣe sọ fún mi. Mi ò láì bó ṣe ń na obìnrin yẹn. Tí nǹkan míì wà ń bẹ̀ ni? Ojoojúmọ́ ló ń ṣẹ̀.
Ọ̀rẹ́, mi ní láti tún ẹ jẹ. Ó dà pé nǹkan mi wà. Ọ̀rẹ́, ó dàbí pé nǹkan mi wà ńbẹ̀.
Ó yá, jẹ́ kí n gbọ́.
Mi gbọ́dọ̀ tún ẹ jẹ, ọ̀rẹ́ mi ló jẹ́ lóòótọ́. Èmi àti ẹ̀ dẹ̀ close dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé láìmọye ìgbà mo ti máa ń na lady tán kí n tó rántí pé bí mo tiẹ̀ mọ́ rí. Èmi àti ìyàwó mi ti máa lù ú débi pé tí n bá ṣe tán lára mi máa balẹ̀ pé kí ni mo ṣe. Mi ò nǹkan mi ò ríru rárá ni o.
Nǹkan míì wà ń bẹ̀ lóòótọ́.
No, mi ò ríru rárá ni o. Mi ò fẹ́ gbà wípé bóyá ó wà spiritual àbáwọn kan ló ń ṣe mí àbí nǹkan kan ló ń ṣẹlẹ̀. Èmi gan fúnra mi, mo ti ń dá jókòó lórí pé ah, kọ́ ló ń bá mi bá bínú wí àbí kí ló ń ṣẹlẹ̀?
Sórí,
Hey, hey,
I think the best thing tó lè ṣe ni kó work lórí anger ẹ̀. Tó bá work lórí anger ẹ̀, bó ṣe gbogbo nǹkan tó bá ṣe náà ló máa fi sọ̀rọ̀. Ó máa ṣe kọ́ mi ìgbà mi wà fojú fo bí ipò òrì. Ọlọ́run má yẹ ká dáràn o. Tó bá lọ lù ú jọ́ kan, tó bá lọ kú sí ẹ lọ́wọ́.
àbí that is it.
Wọ́n tún sọ pé ìyàwó ẹ ni o, wọ́n ló pa ni. Jọ, work lórí anger ẹ̀.
Ọ̀rẹ́, mo ṣe gan.
Alpha nípa àwọn people lórí iṣẹ́ yẹn.
Àwọn people iṣẹ́ wo? O sọ̀rọ̀ àwọn people kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ó ló ní important tó fẹ́ bá mi sọ̀rọ̀, mi ò ronú pa anything.
Ọ̀rẹ́ mi, ìjọ kan pẹ̀lú.
Àìkú mẹ́ta.
Báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n wà wọ́n.
Àwọn ọmọ mi ń kọ́, ṣáájú ń wá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣe, àdúpẹ́, Ọlọ́run ṣe.
Ẹ pé mo wá dọ̀dọ̀ yín lénìí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó, nǹkan ń ṣe mí o.
Kí ló ṣe?
Ọmọ yín náà ni.
Èwo nú wọn?
Kíkẹ́ ni.
Kí ló ṣe Kíkẹ́?
Látìgbà tó ti marry kò máa tí ì bímọ. Kò máa tiẹ̀ lóyún látàárọ̀ dalẹ́.
Òótọ́ mà ní. Ó mà ti ṣe díẹ̀ tá a bá ti ṣègbéyàwó fún un.
Ó máa ti pẹ́ gan. Tó mo ṣe wá rí yín. Mo dẹ̀ pé mo bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tí wọ́n ṣe tí ì lóyún látijọ́ yìí. Ó ní àtọkàn ti rí dókítà o, pé kò sí problem kankan o, àwọn ti lọ ṣe diagnose o, àwọn ti lọ ṣe diagnose. Mi ì sí ẹ̀ understand nǹkan tó ń sọ fún mi o. Àfi kẹ́ ẹ gbà mí.
Ẹ̀yin náà ti jókòó tẹ́tẹ́rẹ́ jù. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù. Abiyamọ kì í jókòó tẹ́tẹ́rẹ́. Tá bá ti bímọ, tá rán wọn léèwé, ohun tó kù náà nìkan ṣègbéyàwó. Wọ́n bá dẹ̀ ṣègbéyàwó, kán bímọ, òun ni. Ṣùgbọ́n tí ò bá ti sí yẹn, kí wá lè yàn jókòó tì fún.
Mo ń gbàdúrà.
Ó yẹ kó o fi gbogbo ìgbésí ayé ẹ̀sìn wọlé ọkọ ẹ̀ ni. Kì í ṣe wípé bóyá àbí pé kò kẹ́rù kó tẹ̀lé wọn lọ ni mò ń sọ. Ẹ wo, èèyàn máa dúró gbágbágbágbá bí iṣan ọrùn ni sáwọn ọmọ.
Mo dẹ̀ ń gbàdúrà o. Mo ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni mò ń gbàwẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé ibi tọ́rọ̀ gbé dé yìí, àfi ká fèsì síta. Àbámọ̀ tá a máa ṣe sí ni. Ẹ̀yin ò gbọ́dọ̀ dákẹ́, béèyàn bá dákẹ́ tàlẹ́ àbá dákẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó lẹ̀ mo ṣe wá bá yín. Ẹ gbà mẹ́ra mi kalẹ̀.
Ọdún 3.
Ọdún 3 tó bá tẹ̀ tí lé gan, á ti lé díẹ̀ pàápàá. Á ti lé díẹ̀.
Á ti lè, èmi náà rántí ìgbà tá a ṣègbéyàwó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á gbàdúrà wa.
Kọ́ ló ń ṣe àmì, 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 àmì. Kọ́ ló ń gbà mí ni.
Àní jókòó, àní jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Demilade.
Pé tèmi èmi ọ̀ tèmi èmi. Dákun bá mi sọ fún wọn pé tèmi èmi ọ̀ tèmi èmi. Òmìnira ọmọ tó ń ké oyè ìyá ẹ̀ tó ń rẹ̀ lẹ́kún. Ànímọ́ ló yá ọmọ tó ń ké wẹ̀wẹ̀wẹ̀ àti ìyá tó ń pàǹpà rẹ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ni fóònù mi ṣe lọ́wọ́ ẹ̀?
Wọ́n ń dún láti ẹ̀kọ́ mo dẹ̀ ní kí n gbé wá fún un.
Ẹ kí ni tiẹ̀ ṣe bí mò ń ṣàjẹ́ ń bẹ̀ ẹ̀ ni wáyé tó fi yọ fóònù?
Mo rí níbi tó ti ń dùn, mo dẹ̀ bẹ́ẹ̀ mú wá
Wáyé tó máa bá mi fi mú ọ̀nà? Mò ń charge fóònù, lọ yọ fóònù níbi tí mo ti ń charge, ó sọ pé ó rìn jò mú wa fún mi wáyé.
tí mo fi ṣoore.
Oore fún ta ni mo rò kó lọ́pọlọ. Mo rò kórìí ẹ̀ ti dàrú. So gbogbo nǹkan tó wà nínú fóònù yẹn ló ti yẹ̀ wò ń sìn àbí? Ó ti di pé bí àtẹ ti jọ ń lo fóònù, ó ti ń yẹ nǹkan tó wà nínú fóònù mi wò.
Ṣé mi ráyè kí n máa wo fóònù ẹ̀?
Ẹ ò ráyè láti máa wo fóònù ọ̀dẹ̀. Ó tú ẹ̀mí lò tí mo sọ fún ẹ pé kó má fọwọ́ kan fóònù mi mọ́. Ó rí nǹkan green, kí ni tiẹ̀ láti fọwọ́ kan fóònù mi? Sọ fún mi.
Bí ìjà bí ìjà ló máa ń ṣe é ṣá.
Sọ fún mi kí ni nǹkan tó ráyè tó sọ fún mi tó sọ fún mi ó ráyè yẹn, ó ráyè yẹn nulẹ̀. Èmi lọ̀dẹ̀ tí mo ní fóònù, ó ráyè yẹn.
Jọ torí Ọlọ́run. Padà jẹ́ kí n mú lọ padà.
Kí ni mo kiri padà?
Jẹ́ kí n mú padà, jẹ́ kí n mú fún ẹ lọ padà.
Kí ni nǹkan tó ti wò lórí fóònù mi ni mo ní?
Mi ìwọ
Kí ni àwọn nǹkan tí wọ́n ti check lórí fóònù mi?
mi ìwọ ẹranko, mi ìwọ ẹranko.
How many times ni màá sọ fún ẹ pé kó má fọwọ́ kan fóònù mi mọ́?
Mi ìwọ ọkọ̀ ó dùn ní.
Mi ò gbọ́, fóònù mi dún ni, wàá mú fóònù yẹn fún mi.
Dúró síbẹ̀ yẹn kí bẹ́ẹ̀ bù.
Nínú ilé mi ló tún ti ń control mi, kémi dúró síbẹ̀ kí wọ́n dúró síbí. Èmi ò ní dúró bẹ́ẹ̀, èmi rè mú fóònù yẹn fún mi.
Màá lọ jáde ẹ.
Wàá mú fún mi.
Màá lọ jáde ẹ.
Fún mi ní fóònù yẹn.
Owó rẹ̀.
Èmi ni òun rè. Èmi ni ajá, èmi ni. Èmi. Ok, kò sí wàhálà. Continue. Ìwọ nìṣó. Wọ́n bá bí ẹja ni mo sọ sí gèètì. Wọ́n bá bí ẹja ni mi sọ sí. Ṣọ́gbọ́n. Má wọrí. Sí gèètì yẹn kó kọjá kó kọjá. Nǹkan tó bá wù kó máa ṣe fún ẹ, kó bá fọ igi mọ́ ẹ lórí, ẹjọ́ wà ń bẹ̀. Ó gbọ́dọ̀ sí gèètì yẹn o. Ok. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe fọ́mọ yẹn? Ṣé o pé òun dá ẹ̀ṣẹ̀ mẹ́ṣẹ̀ ni? Ṣé tán kó máa bọ̀ nulẹ̀ o. Máa bọ̀ nulẹ̀ tó bá ṣe tán o. Ó ti yé mi. Bọ́ sínú ilé báyìí sìn. Bọ́ sínú ilé báyìí. Tó bá pẹ́ kó tó kúrò bí tó wà yẹn, màá yọ búùtù mọ́tò, màá fọmọ orí ẹ̀. Bọ́ sínú ilé. Démiládé, bọ́ síbì. Ok. Máa kà fún ẹ, kò sí problem. Tó bẹ̀. Ṣùgbọ́n tó bẹ̀ jẹ́ kí n bá ẹ. Kí ni nǹkan tó ń yẹ lójú? Mo bí ẹni, kí ni nǹkan tó ń yí ẹ?
Kò sí.
Wọlé náà. Ṣé bọ́ ní ilé ọkọ kan kì í bọmọ lẹ́rù?
Ẹ ṣàánú mi. Ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run jọ̀ọ́.
Wọlé, over, wọlé.
Ṣàánú mi jọ̀ọ́.
Mi ò nà ẹ́ náà, mo ní kó wọlé.
Mo bẹ̀ ẹ́ ní ṣàánú mi.
Tó o bá tún bẹ̀ wà á rí wàhálà o. Wọlé ni mo sọ fún ẹ o. Wọlé, mi ìfọwọ́kàn ẹ̀ náà, wọlé o.
Jọ̀ọ́ torí Ọlọ́run jọ̀ọ́.
Mo ò fọwọ́kàn ẹ̀ náà, ṣe bẹ́ẹ̀ mi nìyí? Ṣe bẹ́ẹ̀ mi rèé tó tún rí bí eégún tó rí bí orò?
If you truly love me,
Wọlé.
Mo ti gbọ́.
why you wanna defy me?
Sígbà ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run.
If you truly
Wọlé.
Má wọlé, má wọlé, má wọlé.
love me, oh boy, chill.
Èmi ló ń gbélé mi gbóná.
Kẹ́ farabalẹ̀ ní ẹ máa wò ó, brother.
Èmi ló ń bàtà. Ṣé kò ju bí lọ? Kò ju bí lọ. Ó yá fò.
Brother, calm down, oh.
Ó yá fò.
Farabalẹ̀ ní ẹ máa wò ó, my brother.
Ó yá fò.
Ojú ẹ lè rí inú yéyé.
Fò. Bó ṣe rọra wà yóò pè mí o.
Truly love me, why you wanna defy me?
Ó pè mí bẹ́ẹ̀ yẹn o. Ó fẹ́.
If you truly love me, oh boy, chill. Yeah.
Ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tájọ sọ, ibi tẹ́mi náà forí pamọ́ sí, ibẹ̀ ni mo lọ bá wọn. Ohun tó dẹ̀ gbé fún mi nìyí, tó ní kí n gbé fún. Wọ́n ní tí ó bá lò báwọn ṣe sọ wípé kó lò, kò lè móṣù yìí jẹ.
Tinú àkúdà, àdé jèrè wọn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Bọ́ wọ́n ní wọ́n ṣe ní kó máa lò báyìí.
Wọ́n ní tó bá ti di láàárọ̀, kó ta sínú omi tó máa fi wẹ̀, kó dẹ̀ bù sínú omi tó máa mu. Tó bá tún di lálẹ́ náà, kó tún ta sínú omi tó fẹ́ fi wẹ̀, kó tún bù sómi ní mímu, àárọ̀ àtàlẹ́.
Tó bá di láàárọ̀, kó ta sínú omi tó máa mú kó mu. Kó wá bu díẹ̀ sómi kó fi wẹ̀. Bá tún dalẹ́ náà, kó ta díẹ̀ sínú omi tó máa fi wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó bù sínú omi tó máa mu kó mu. Àìṣe máa ẹ ṣé àdúpẹ́ tínú àdá.
Àmín.
Ha! Ah!
Lágbára Ọlọ́run. Á jẹ́ bó ṣe máa jẹ́ fún o.
Àmín.
Torí mo nígbàgbọ́ lórí kinní yìí o. Ọlọ́run o.
Ìgbàgbọ́ yẹn gangan ló ṣe kókó. Téèyàn bá ti nígbàgbọ́, ohun gbogbo tán.
Ọ̀rẹ́ mi, mo gbàgbọ́, ẹ ṣé, ẹ ṣé bá ti mú báyìí kó mú.
Ìgbàgbọ́ ni.
Ẹ̀rọ mọ́ mi.
Káàbọ̀, ẹ kú ilé, ẹ kú jọ́ mẹ́ta. Àná mi, bọ́ọ̀lù ẹ̀
Ṣé mi bí mi lè yọjú sí
àmì ìbínú kẹ̀ pàdé tí lọ́mọ mi. Nítorí bí mo ṣe rí bẹ́ẹ̀ ni mo ń dùn mí dùn. Wọ́n máa ní wá rí.
ẹ ṣe kò lè
Kò sí wàhálà.
kí ni kí n fi ṣe mà?
Torí ìwọ àtìyàwó ẹ̀ náà ni, wọ́n tí ló wà ń bẹ̀. Ó sọ mi pé ẹ ṣe tẹ́sítì, ẹ ń ṣe bí, ẹ ń ṣe tọ̀hún. Ó ní ẹ̀ méjì tilẹ̀ wá òkè. Mo ṣára mi ò balẹ̀. Mi ìlàjú mi sílẹ̀ bá kí n máa wò yín. Olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Tí lẹ́yìn báyìí gbé òun tí ì wá. Torí àdúrà ni. Àdúrà ló ń gbà, agbára kọ́ o. Àdúrà ló ń gbà. Tó wá rí bó ṣe máa lóore. Àárọ̀, á bu díẹ̀ sómi, á mú. Á bu díẹ̀ sómi, á fi wẹ̀. Tó bá dalẹ́ náà, á bu díẹ̀ sómi, á mú. Tó bá dalẹ́, á bu díẹ̀ sómi, á fi wẹ̀. Máa tó jọ́ mẹ́ta. Báyìí àdúrà máa gbà ní. Àdúrà máa gbà ní.
Mọ́mì, ẹ mọ̀ bínú mi ṣe dùn tó lé ní. Kódà mo tún láìkì í sí. Nítorí òbí mi a máa wò pé ẹ ṣe bó ti lọ ilé ọkọ, wọn ní ìdá tí tójú bọ̀ mọ́. Ṣùgbọ́n èèyàn náà gbọ́dọ̀ máa wò pé ìṣòro wo náà ní. Pé kí èèyàn wá jókòó ti àwọn fámìlì lọ́tọ̀. Ṣùgbọ́n ìṣòro wo náà ní, ẹ jẹ́ ká bá wọn yanjú ẹ̀. Ẹ wò ó, lágbára Ọlọ́run, gbogbo ìgbìyànjú yóò ní já sófo.
Àmì Ọlọ́run, àmì.
Ẹ bẹ́ẹ̀ ṣe wá ń gbìyànjú, tẹ́ ń gbàdúrà, tẹ́ ń wò pé òkè o, àfi ká fún yín lọ́mọ. Ìbejì la máa fún yín mà.
Inú mi á dùn. Mẹ́ta gan, mẹ́ta gan tẹ́mi lọ́rùn èmi ìgbà.
Kò sí wàhálà.
Ọ̀dà, màámi, ẹ ṣé gan, mo dúpẹ́.
Bá bó ṣe ń ṣojú.
Ẹ jẹun ọmọ lágbára.
Àmì Ọlọ́run bá.
Àmọ́ bébì, ṣé kìíní yóò wà ní kúrò báyìí?
Kí ni gbogbo ilé? Ṣó ti bẹ̀rẹ̀? Kíní kan ní kòrò. Ṣọ́ọ̀tún máa ń kòrò ni. Ah! Ga o. Má wọrí, kò tiẹ̀ sí problem.
Ṣé tó bá kòrò ńkọ́, ṣé wọ́n tún kọ́ ni?
Ó dà, mo ti gbọ́. Kí lẹ fẹ́ jẹ?
Wọ́n dá ti nílé máa jẹ. Láti fún mi jíjẹ ni.
Mo ń bọ̀.
Láti fún dájú gbogbo ẹni jíjẹ.
Ẹ jẹ́ bá yín wá nǹkan tẹ́ máa jẹ.
Fúnra mi máa máa mọ́nítọ̀ ẹ̀.
Mo ti gbọ́, wọ́n ló mọ̀.
Fúnra mi ni. Ṣé mi náà lè máa fi bá wẹ̀? Káwùjọ máa wẹ̀.
Òun nìkan ló ní. Á mú, á fi wẹ̀.
Òréré ayé bàbá ta ló lè wò ó tán o? Ta ló lè wò ó já o? Odò àfojúre lè gbé lọ o. Demilade. Ọ̀pọ̀ ìṣòro lẹ́dá fọwọ́ fà. Demilade o. Ṣèbí ká ṣá máa dákẹ́ ní. Demilade. Ọ̀pọ̀ wàhálà lẹ̀dá fọwọ́ fà. Demilade o. Nínú ayé, nínú ayé o. Lọ́wọ́ kàràrà kò lè ta sí ẹni. Àyànmọ́ ti dájú ṣáká o. Àmọ́ gbogbo ìṣòro tó tó lẹ̀wọ̀n yìí o.
Daddy! Welcome, Daddy.
How you doing? Báwo ni ṣe wà okay ṣá? Mo rí pé ẹ wà happy gan, right?
Yes. How's your journey, sir?
It was fine. It was fine. Gbogbo nǹkan tí o fẹ́ béèrè lọ́wọ́ mi yẹn, má bínú sí mi, mo ti gbàgbé láti rà bọ̀. Mo má rà bí mo ṣe wà lẹ́yìn sí.
Okay, Daddy.
Okay.
Welcome, Daddy.
Where's your mom?
She's inside the kitchen. One kitchen.
Really? Okay. Jẹ́ kí n sáré tẹ̀lé.
Ṣèbí ká ṣá máa dákẹ́ ní. Ọ̀pọ̀ wàhálà lẹ̀dá ń fọwọ́ fà.
Èmi kúlé.
Nínú ayé, nínú ayé o.
Kí ni nǹkan tó special nínú nǹkan tó ń wò tó rí mi pé mo wọlé tó fi kí mi? Àbí tẹ́nì kankan nù yín ò kí mi?
Welcome, Daddy.
Really?
Daddy, inú wa ò dùn, we're not happy. Nǹkan tó ń ṣe fún mọ́mí ò dáa. Ẹ máa máa nà wọ́n léni, nà wọ́n lọ́la. Ṣé mo pé pa léni pa lọ́la, tójú òun ò bá fọ́, bye-bye ló máa máa wò. We're not happy. Even in school gan, wọ́n máa sọ pé daddy máa máa nà mọ́mí wa. Àwọn ará àdúgbò náà máa ń sọ bẹ́ẹ̀.
What now? We are not getting younger anymore. Ládùúgbò gbogbo wọn náà ti mọ̀ pé ẹ máa ń na mọ́mí wa lójoojúmọ́. You hit our mom every day, even in school. Wọ́n ti mọ̀ wá pé daddy wa máa ń na mọ́mí wa. Daddy, a fẹ́ kẹ́ change o.
Seriously, Daddy, we want you to change. We want you to change for both of us, Daddy. Please, sir.
Demilade, mo fẹ́ kí o listen dáadáa kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Though mo ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó lè má wọ ẹ́ létí tó nǹkan tí mo fẹ́ sọ lénìí àbí tí mo fẹ́ sọ ńsìn. I must tell you, I don't know what is going on. Mi ò lè explain pé nǹkan báyìí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo máa fi ń nà ẹ́ ní gbogbo ìgbà o. Tó bá ṣẹlẹ̀ tán ni mi ò kí ń really understand that. Wá, jẹ́ kí n save any stress gbogbo story tí mo fẹ́ máa sọ. Baby, I am sorry. Anything tí mi ò bá ti ṣe fún ẹ, Demilade, please, sorry.
Àmọ́ gbogbo ìṣòro tó tó lẹ́wọ̀n yìí o.
I'm sorry.
Ẹ̀dá ló wà nínú rẹ̀ o. Ẹ̀dá ló wà nínú rẹ̀ o. Káyé kégbe èṣù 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 jẹ́jẹ́ lèṣù jókòó. Yeah.
Tó bẹ́ẹ̀ náà. Ọmọ mi ṣáà ni. Pẹ̀lẹ́ dẹ̀, lágbára Ọlọ́run ìgbìyànjú wa ò ní já sófo.
Àmín.
Gbogbo tá à ń fojú sọ́nà sí, ó máa sáré dé láyọ̀ àti àlàáfíà.
Àmín o, àmín Jésù.
Ọwọ́ wa báyìí méjèèjì mẹ́rẹ̀ẹ̀rin la máa jọ fi gbọ́mọ jó lágbára Ọlọ́run.
Àmín ọkọ mi.
Kí ni mọ́mí gan lè dùn torí mo appreciate nǹkan tó ṣe.
Ẹ my darling, jẹ́ kí n sáré gbé omi yìí kí wọ́n bathroom fún mi shower.
Okay.
Ọkùnrin tí ń dábàá tún máa tún gbọ́dọ̀ fi wẹ̀.
Ó dá díẹ̀ sí àtúnṣe lálẹ́ báyìí ń ṣe yẹn náà.
Kó wá ṣèyàwó ẹ̀ bó ṣe wù.
Duplex ló máa bá mi lórí bẹ́ẹ̀.
All right, then I'm coming.
Má fi má hide ẹ̀. Kò ní nǹkan tọ́jú ẹ̀. Ohun tó bá tẹ̀ lórí ẹ̀ ni kò jẹ́ kí n mọ̀.
That's no, the set.
Okay, darling. Ẹ ṣọ́ pé ìgbà mi
No.
Guys,
Ẹ̀ ṣàjẹ́ yín.
to listen properly. I need you guys to listen well. Eh? Nǹkan tí wọ́n bá pè yín sí school, ẹ má dá sí o. Mo lè fẹ́ kẹ́ ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Hmm?
Mo pé a lè disappoint, a lè dojú tì mí, ẹ má worry.
Trust us now, mommy. It's okay. God bless you.
Ẹ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ṣe dira yín mú yẹn. Ṣe gbogbo nǹkan téèyàn bá rí nínú ilé ẹ̀, òun ló ń ṣe fòtòfòtòfòtòfòtò tó bá dé school. Àti ń tán bí yín, àti ń tán bí yín, òun ni kẹ́ máa lọ sọ ní school. Àwọn ọmọ mi wà wọ́n bàjẹ́, ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn, wọn ò bí wọ́n léèrè o láàrin bàbá àti ìyá, àwọn náà máa tébù ẹ̀ fáwọn classmates wọn. Ẹ má ṣe rádaràda o. Oh good, ó bẹ́tà kẹ́ má ṣe bẹ́ẹ̀. Ṣé nǹkan kan wà tí mo jẹ yín tí mi ò fún yín? Then goodbye. And always charge your phone. Mi ò fẹ́ gbọ́ pé fóònù mi ti kú. Tó bá fi lè kú pé mo pè yín, fóònù yín kú mi ò rí yín pè. Ìyá yín rógo lé nìyẹn o. Exactly.
Kí ni tèmi tí ìyá wọn fi rógun?
Ìgbà tí mo ń bá wọn sọ, ìwọ ṣe bá wọn sọ̀rọ̀ fóònù, màá pè wọ́n fóònù wọn ò ní wà available. Wàá dẹ̀ bílí pé wàá róorun sọnù lé náà bí ẹ̀.
Àmọ́ òun sọ fún wọn sìn kó má sàn kankan ní tó bá dé ta. Ṣé nǹkan tó ń ṣe inú ilé ò fẹ́ kán sọ ń tà ní?
Kí ni nǹkan tí mo ṣe nílé?
Ṣe ojú tí ẹ fún.
Kí ni tí mo ṣe nulẹ̀?
Nǹkan tó ń ṣe tó fẹ́ káwọn ọmọ ẹ sọ ń ta náà ni.
Ẹ bọ sọ fún mi kí ni nǹkan tí mo ṣe nulẹ̀? Sọ fún bẹ̀rẹ̀ kí ni ẹ̀?
O fẹ́ bẹ̀rẹ̀ àbí? Rónkẹ́!
Kí ló pè fún?
Kọ́ lè wá tún wò pé tuntun fẹ́ bẹ̀rẹ̀ ni.
Mo tún ti fẹ́ bẹ̀rẹ̀ wèrè.
Ó ti jẹun lórí ẹ̀. Ẹ lè fi ẹ́ lè káwọn ọmọ wa wò nǹkan tó ń ṣe.
Nǹkan jẹun lórí tèmi. Ah! Démiládé, ṣé mi ló jẹun lórí ẹ̀? Wọ́n kò sún àlàbà gbóúnjẹ dẹ̀.
Ah, yeah. Mi ò máa style.
Ẹ ṣé.
Ah, ó ń wò pé a ní àlejò àbí? Ẹ àlejò náà ni. Ṣùgbọ́n ìgbà míì wà tí àlejò máa ń wá tó dẹ̀ máa ń padà di onílé. Bó ṣe wà yẹn, ó wá bá wa gbé. Torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà, mo fi wò pé kí n change ọwọ́ because gbogbo àwọn tí mò ń fẹ́ náà kò ṣe pé wọ́n ti bímọ rí. So mo fi wá wò pé fine, kí n tún èrò inú mi pa. Mo fi wá bá òun sọ̀rọ̀. Bó ṣe wà yí ọmọ kẹrin rẹ̀ o tó ń tọ́ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni, torí pé mo wá wò pé ah, tested and okay, kémi náà gbé. At least bó ṣe wà yìí, ara tútù ló wà. So tèmi náà bá kọlù, ó ṣeé ṣe kí tiwa náà dé, ó dẹ̀ lè jẹ́ méjì, ó mọ̀, ayọ̀ wa dàpọ̀ mọ́ra wọn nìyẹn. Mo ṣe ní kí n mú wa, Yorùbá dẹ̀ dá gan, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, wọ́n lórí ọmọ ló pọ̀ mọ́ wáyé. Kí ló fẹ́ láṣọ àṣẹ tó bá ti dúró sọ́dọ̀ ohun tó náà kò lè dúró sọ́dọ̀ tiẹ̀. Ayọ̀ máa dàpọ̀ nínú ilé, àjọ máa kọ́ ọmọ lùbọ́ àbí kí ló feel?
Ọmọ kẹrin
Ẹ̀ẹ̀mẹ́rin ni.
pẹ̀lú bébí ọwọ́ ẹ̀. Bébí tí wọ́n ń wẹ̀ after many months.
Ẹ̀gbọ́n ìwò náà ju mẹ́rin márùn lọ.
Ẹni tó wá bímọ fún kọ́.
Wo fìyẹn lẹ̀. Mo ra gbígbà tí yàn ra lẹ̀ ni mo dẹ̀ ra pẹ̀lú sí ọ̀fọ̀ ilé ò máa ráyè. Ilé ọkọ kẹta tó wà náà tó bá dẹ̀ débi tó bá dẹ̀ ṣe bí ó ní nǹkan tá ní ìlọ́wọ́ ẹ̀ náà. Ọmọ jẹ́jẹ́ wa ni o. Kò ń rude. Tó bá fi sí báyìí. Bẹ́ẹ̀ ni. Tó bá bomi sí lẹ́nu látàárọ̀ bí màá wá títí alẹ́ nìyẹn. Àbó ní nǹkan kan tí o fẹ́ sọ? Àbí?
Madam, ẹ rọra mà, ẹ kú ìjókòó mà. Èmi náà aṣọ ọmọ jẹ́jẹ́ fún yín o. Tí ọkọ mi tó bá kọlù mí, tèmi náà bá fojú finú ṣoyún, orí ọmọ ló ń pọmọ wáyé, ẹ̀yin náà àbí titi yín.
Ọ̀rọ̀ tútù. Ó máa ń sọ̀rọ̀ ní ohun ẹ̀ ń lọ òkè kò dẹ̀ nílé.
Okay. Yeah. Okay.
Máì kókó ẹ láyà jẹ́ o. Pé ìwà ẹnu ti ń bí gidi gan ni o. Ṣó yẹ tó bá lọ ta fèlèfèlè sọ́dọ̀ ẹ̀, àwọn tó wá láti Oǹdó sọ́wọ́n wọ́n jáyàkuyà gan. Tó bá lọ kọjá yẹ sọ́dọ̀ tiẹ̀, ẹ tó bá lẹ orí ẹ̀ mọ́ gírí okú dànù ni kò kàn mí o. Bí ta bá ti fi ẹ́ sí ni kò wà. Ṣó ti yẹ báyìí? So ìmọ̀ ní kò lọ gbọ́mọ fún un. Ká wọ yàrá lọ, ká lọ wò náà. Àṣà máa bẹ̀ yọ̀, ṣá gbọ́dọ̀ fowó ròyìn kó má kọ lójú. Bọ̀ jẹ́ mọ́ ẹ lọ sí yàrá ẹ̀ ká.
A lè gbọ́mọ sórí bẹ́ẹ̀.
Ṣáà má bọ̀ pẹ́.
Ìwà ìbàjẹ́ ṣe wá mú ẹ lómi báyìí o. Tó fi wá gbé wà bàjẹ́ wọ̀ sọ́run bí aṣọ.
Ẹ wo màmí, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé mi ò yé mi mọ́ báyìí. Kò yé mi mọ́ o. Ṣé mi lọ́lọ́run tó ń ṣọmọ ni? Ṣé mi lọ́lọ́run tó ń ṣọmọ ni? Tọ́wọ́n nílé ayé mi lára tó tó yìí, kí ló ṣẹlẹ̀?
Ó ti bẹ̀rẹ̀ igbe àbí? Ó ti bẹ̀rẹ̀ igbe. Ẹ́ pé máa sunkún bí egbèrè nìyẹn. Ẹ máa gbà mí kẹ̀. Pé máa sunkún bí egbèrè nìyẹn. Ẹ gbà mí o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni tó ń ṣe ẹ́? Yàtọ̀ sí wípé a mọ̀ wípé ó ṣì ń wojú Olúwa, kí ló tún ṣe ẹ́?
Ẹ ṣe ọkọ mi ló gbé nǹkan wá kà mí láyà lánàá. Èyí tó tún wá gbé kà mí láyà yóò ju ẹ̀mí mi lọ pátápátá. In fact, àná yẹn ṣe ló dà pé kílẹ̀ lánàá kó gbé mi mì ní. Obìnrin ni ọkọ mi gbé wá ká mi mọ́lé lánàá o. Tó bá ti wá jẹ́ pé sisi àbí sẹ́ẹ̀tì mi àbọ̀ ọmọ kékeré kan tó gbé wá ká mi mọ́lé, màá sì máa wò pé ẹ̀hẹ́n, kò sí kan tí ó fẹ́ ṣẹlẹ̀.
Ẹni tọkọ mi gbé wá ká mi mọ́lẹ̀ abiyamọ ni. Ọlọ́mọ mẹ́rin. Ó tún mú bọ̀, ó tún kọ́ ọmọ lẹ́yìn rẹ̀. Ó ní òun mú wá sínú ilé ẹni tó fẹ́ fẹ́ ń sè nìyẹn torí òun rí pé ó bímọ. Ó dẹ̀ dáhùn lójú pé tóun bá ṣe ń kàn báyìí, ó máa lóyún ni.
Ọlọ́mọ mẹ́rin
Ó ló gbé wá ká mi mọ́lé, bí ọlọ́mọ mẹ́rin ló gbé wá ká mi mọ́lé.
Ọlọ́mọ mẹ́rin.
Ọlọ́run màmí.
pẹ̀lú ọmọ ló kó wọn wálé.
Ó kó wá pẹ̀lú ọmọ ni màmí, ẹ gbà mí.
Ó fi ṣèṣe pé orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé.
Bẹ́ẹ̀ni. Ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n ìbọn ṣáà tó ṣe yẹn ò dáa. Wọ́n náà rí pé àwọn tó ṣe yẹn ò dáa ni. Wàá kúkú bí tiẹ̀.
Wo
Bíbí la bí ẹ, wàá bímọ.
àmì fọkàn ẹ balẹ̀. Ó ti gbọ́, fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Kò sẹ́ni máa lé ẹ, wọ́n ò lè lé ẹ láàyè ẹ. Ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwo ni. Ó kọ́ lọ́mọ mẹ́rin wálé. Ẹ kò sí wàhálà, ìrìn sì kù ni. Torí pé à ń gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀. Ìyá ẹ̀ gbìyànjú gan, ẹ̀dí ẹ̀ láàgùn, ìyá ẹ̀ ní ò jẹ́ kó mọ̀. Ó gbìyànjú gidi, ibi tí ó ti fẹsẹ̀ ẹ̀ dé kò ṣeé máa sọ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìyá ò lè jẹ́, àwọn ò lè lajú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ká ranjú wálẹ̀ báyìí kí ìyá máa jẹ́ ọmọ tàbí nínú ayé ta wà táyì tí kù. Ó ti o.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, torí mo ṣe wo ẹ̀rù bá mi kó jẹ́ kó má lọ dẹrù mi síta, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọlọ́mọ mẹ́rin. Kò ní dẹrù ẹ ta o, má ro kàn bẹ́ẹ̀ o, irú ẹ ò ní wáyé.
Ti gbọ́, ẹ ṣe máa.
Ṣùgbọ́n kírú ẹ bá máa wáyé, òun ni mo ṣe sọ fún ẹ pé fi ọkàn ẹ balẹ̀, a máa mú ohun tá a máa ṣe sí i.
Mo ti gbọ́ màmí, mo ti gbọ́ mọ́.
Láì tí ì kù, kíyà máa jẹ ọmọ tiwa, àyè ò lè jọmọ wa lójú ayé wa.
Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní domi, ìrìwọ̀wọ̀ á dòdò. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní domi, ìrìwọ̀wọ̀ á dòdò. Orí kan lejò ní tí fi ń légba orí wọnú gbó. Bá parò bá ti fojú kolóko, òkòkò ní páwọ̀gbẹ́. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ yín rọ̀, ẹ ò gbin lá. Òjò wàràwàrà yín rọ̀, ẹ ò gbin kàn. Olódùmarè pàjùbẹ̀ pálẹ̀, ẹ ò gbin kankan. Adíá fún Kíkẹ́ lọ́mọ níjọ́ tí ń ṣèpèrè ọmọ tó lòun fẹ́ máa bí lógúnlógún, òun fẹ́ máa bí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọwọ́ ni ó kálẹ̀ ẹbọ ni ó ṣe kó wo orí ẹlẹ́dẹ̀ wá, torí orí ẹlẹ́dẹ̀ ọmọ ni, ẹsẹ̀ ẹlẹ́dẹ̀ ọmọ ni. Ó gbọ́ rírú ẹbọ ó rù, irú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ kan kì í gbèyàn. Alukoro ayé o, alubẹ̀ǹbẹ̀ òde ọ̀run, ẹ̀yin lọ́mọ ká ti ń ta apó yoró, ẹ̀yin làwọn ìmọ̀jà ti ń ta apòjò oògùn, ejò òrìn kókó ọmọlẹ́yìn yọyọ lọ rèé jẹun, ẹ̀yin lolódùmarè kó lé ayé lé lọ́wọ́. Kíkẹ́ lọmọ látò ní ìlọ, ọlẹ̀ ọmọ yóò sọnù rẹ.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ káre, ẹ kú kalẹ̀. Ìpèsè ti délẹ̀. Omi gbóná kì í pẹ́ lẹ́nu, ọwọ́ kì í pẹ́ ní sáà kéèké. Tá a bá ti mólúwọ̀, ẹsẹ̀kẹsẹ̀ là á gbaṣọ lọ́rùn ẹ̀. Ó yá, múra sí kó mọ̀ jẹ́ orí ẹlẹ́dẹ̀ rèé. Ẹ̀yìn bó bọ́ wọ́n, o lè mú un látòrí kó bù jẹ. O lè tọwọ́ bọ bí imú ẹ̀yẹn kó bù jẹ. Wòmí, tó o bá ti bẹ̀rẹ̀ sí ní bù jẹ, ẹsẹ̀kẹsẹ̀ ń ní ọlẹ̀ ọmọ ti bẹ̀rẹ̀ sí ní sọnù rẹ. Èmi Arínájà mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ wá wò mí ẹ̀yin ìyá mi méjèèjì, ẹ máa tinú ṣàdúrà fún. Bẹ́ẹ̀ ni, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Ó yá, mọ̀ bù jẹ, mọ̀ bù jẹ.
Màmí, níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Kíkẹ́ lọmọ, kò síbi tó ti mú tí ò dáa. Ẹ gbà mí, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Bẹ̀rẹ̀ níbi tó bá wùn ọ́. Ó yá, mọ̀ mú jẹ, mọ̀ mú jẹ.
Màmí,
Ó yí.
ó yí, ó yí o.
Ó káre. Ó já. Ó káre. Ayé tóbi títí ayé wọn ò lópin, awọ̀ràwọ̀ kan ò lè tọpinpin ayé tán. Nbámu ló là tó kàtẹ́wọ́ máa mówó abẹ ránṣẹ́. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ o, ẹ wá sọnù Kíkẹ́ lọmọ, látòní lọ. Ó káre.
Àṣẹ o, àṣẹ.
Ahéré ọmọ ayẹko, ọ̀gẹ̀dẹ̀rẹ́ ọmọ ayẹdò. Yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní ràdàbà lọ́rùn. Kó rọ̀ọ̀nù ẹ báyìí kọ́mọ́ bẹ̀rẹ̀ sí ní jáde. Bó ló ti rí?
Ó lọ, ó lọ, wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Àáfà, bí mo ṣe ń sọ, nínú ẹ̀ ti pọ̀ jù. Gbogbo ara báyìí ló ti ń dùn mí.
Ní ọkọ̀ iná.
Nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí, á lù mí lù mí bí ìlú bara ni. Ó ti sún mi, gbogbo ara ló ń ro mí. Mo wá wò ó pé nǹkan tí mo wo kò ń ṣojú lásán. Torí mi kì í ṣe nǹkan kan fún un. Ó sí nǹkan kan tí mo ń ṣe fún un. Akọ̀dédé bínú àmà nà mí ni. Tó bá wá lù mí tán, ojú àwa ká.
Á bẹ̀rẹ̀ sí máa bẹ̀ mí kí n má bínú, iṣẹ́ èṣù ni, òun ò mọ̀ọ́mọ̀ ni.
Ẹ kọ yín náà.
Ẹ ni mo ṣe gbogbo àtẹ̀mí náà kì í ṣọmọ kékeré. Mo fi pé kò ń ṣojú lásán ni mo fi ní kí wọ́n bá yín àáfà kẹjọ kẹ ṣàánú mi kẹ má yẹ kí lé mi dàrú.
Yà ẹ mú kan nù. Yàlá, yàlá, yàlá. Ah. Ìyá wa, ní dídí àsìkò tí ọkọ yín máa ń lù yín yẹn, irú àwọn àkíyèsí wo lẹ máa ń rí, bóyá bí àpẹẹrẹ, bóyá bí kẹ́ ẹ sùn, kẹ́ ẹ máa lá àwọn àlá kan tí ò fẹ́ fi bẹ́ẹ̀ tààtàrà yé yín?
Kí n má parọ́ mọ́, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mò ń láwọn àlá kan tí ò fẹ́ yé mi rárá, kò yé mi.
Ẹ dẹ̀ sì rántí nínú ẹ̀ bóyá a lè rí kan tí ẹ lè rántí.
Mo máa ń rántí pé màá lálàá bóyá kí n rọ́kùnrin kan kí n rí tó tàpù mi, mo ṣáà máa ń láwọn àlá oríṣiríṣi ṣá.
Ẹ ìyá wa, ẹni ẹ máa ń rí ọkùnrin kan bí kò yẹ kó máa fọwọ́ kàn yín lára. Ṣé arákùnrin tẹ̀ ń rí yẹn, ó ní kan ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí? Torí pé ọkọ yẹn tó máa ń nà yín yẹn kì í ṣe pé ó ní dínà yín o. Ní àsìkò tí ẹ bá ti lálàá yẹn, ó máa ń fa ohun fà tí ọkọ yín fi ń lù yín lùkulù yẹn. Àmọ́ tí ẹ bá lè ṣe nǹkan kan fún mi, ǹjẹ́ a lè rí arákùnrin yìí?
Arákùnrin o, arákùnrin tí mò ń rí inú àlá, mi ò lè rí, torí pé ìgbà tá a ṣe kékeré báyìí lèmi àti ẹ̀sìn ríra gbẹ̀yìn. Ẹ mọ àwọn ìfẹ́ ń kékeré tá a máa kọ̀ ṣèfẹ́ tá a máa ní a nífẹ̀ẹ́ ara wa, ṣe nǹkan kan, a máa jọ máa kóra wa káàkiri. Lóòótọ́ a nífẹ̀ẹ́ ara wa, òun ló yẹ kí n fẹ́ ń gbà yẹn. Àmọ́ lóhun ò kọ́, olúkálukú dẹ̀ ti rọra lọ́ ń lu ẹ̀. Mi ì lè sọ pé bí báyìí ló wà. Nǹkan tó fi ń yọ fún lójú àlá gan kò yé mi.
Kò ní tó já sí pé ẹ lè wá rí.
Mi ì lè rí.
Ẹ ìyá wa, tí ẹ bá gbàgbọ́ pé Ọlọ́run ń bẹ, a máa wọlé àlọ́ fún odidi ọjọ́ 3. A máa wá ṣiṣẹ́ kan fún yín. Tí a bá wá parí iṣẹ́ yẹn fún yín tán, a wá gbé fún yín, ẹ máa fi wẹ̀, ẹ máa fi wọ́n àyíká lé. Ní orúkọ Ọlọ́run ọba tí ó wà lókè. Mo nígbàgbọ́ pé ọkọ yín ò tún nà yín mọ́. Torí a fẹ́ yà àárín ìfẹ́ tó wà láàárín ẹni tí ẹ máa ń lálàá rí yẹn. Bó ṣe rí gangan nìyẹn.
Inú mi á dùn àfà. Inú mi á dùn o, torí lílù yìí pọ̀, ká má purọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò fọwọ́ kàn yín mọ́.
Lílù yìí pọ̀ o, ìjọ àfa ó sùn mí o.
Ẹ máa ṣe. Ọlọ́run á fún wa ṣe.
Kó lè má lọ kún kékeré o.
Láyé lè kú mọ́.
Ọ̀rẹ́, bí yóò rí nǹkan tí mo because àwọn kọ̀ọ̀kan wà náà tá a gbọ́dọ̀ máa bára wa. Àwọn di mélòó tó ti lọ lọ́dọ̀ mi báyìí. Èyí tí wọ́n tún sọ pé ẹlẹ́dẹ̀ ni tó ń bímọ kiri tí mo tún gbé wálé pẹ̀lú ọmọ tó tẹ̀ tó ti bí gan pé at least pé wálé yẹn orí ọmọ tó tún pọ̀ mọ́ wáyé lóyún látàárọ̀ dálẹ́ kò tiẹ̀ yé mi. Wọ́n á pè kí ló ń ṣẹlẹ̀? Ṣé ò ṣe pé mi gangan nìkan ṣe? Ó ti sú mi o, Ọlọ́run ó ti sú mi.
Òbí ọ̀rẹ́, ó ti gbọ́dọ̀ try tó fẹ́ fẹ́ àwọn ọmọ báyìí. Bọ́sì táwọn kàkà ní méní méjì, àwọn tó ti fẹ́ sẹ́yìn, kéré. Ká tó wá sọ pé ẹni tó wá fẹ́ láti sọ pé abiyamọ tó tó gbọmọ wálé, pé àwọn nǹkan kan ò ṣe. Ṣé mo fáwọn rò pé wọ́n nìkan ṣe ṣá? Yes, ká tàwa sùn pé gbogbo àwọn tó fẹ́ tẹ́lẹ̀ nǹkan kan ṣe wọ́n, tàbí ẹwọ́ wọn bí àwọn nìkan ṣe, àbáwọn nìkan ṣe. Náà tó wá fẹ́ tó jà mọ̀ pé eléyìí ó ti bímọ káàkiri káàkiri, ó tún fẹ́ tọmọtọmọ, táàmù ọmọ wà lára ẹ̀. Wáyé tó wà lóyún fún wọn.
Wà rí medically, as a medical doctor, kò sí nǹkan kan tó ṣe mí tí wọ́n fúnra ẹ mọ̀. Mi ṣáà lè parọ́. Nǹkan ṣáà lè máa ṣe mí kí n ní kò ṣe mí.
Wáyé sọ pé wọ́n ṣe rí báyìí. Lọ́sọ̀ bẹ́ẹ̀ pé òun ṣọmọ Yorùbá. Sọ bẹ́ẹ̀ pé bóyá àṣà àti ṣe òye ara. Ṣé ọ̀rọ̀ mẹ́díkà ló wà lẹ́sìn? Ẹ́ wọ́n gbàgbé pé mo test mi, mo lọ sí test medically mo wà okay no. Bẹ́ẹ̀ kọ́, ó tún máa dọ́gbọ́n sí ni. Ọmọ Yorùbá nìyẹn náà ọ̀dọ̀ ṣọmọ kékeré mọ́. Bó jẹ́ àfà ló mọ ni, súnmọ́ àfà, yẹ pásítọ̀ ni, súnmọ́, lọ́jà àwọn oníṣẹ̀ṣe ni, súnmọ́ kọ́ bẹ́ẹ̀ ṣe everything káwọn tó ní ẹ́fẹ̀sì náà.
Wo, èmi ò máa believe nínú kí èèyàn máa tójú bọlé ẹran lóru because nǹkan tí ò ṣe ẹ náà máa lọ ṣe ẹ kó gbórí fífọ́ lọ, wọ́n á mú nírun, wọ́n á fi gọ́ọ̀mù ẹ̀, wọ́n á mẹ́dọ̀ dídùn, wọ́n á fèsì, wọ́n á bẹ̀ẹ̀ sí tán ẹ̀. Jọ nínú ayé tàwa yìí, ta ni ológun ìdílé? Wọ́n lè ní ìyá ìyọkọ̀ ló ń ṣe, wọ́n á máa yẹ kí wọ́n máa bẹ ẹni tí ó yẹ kó bá jàjà, wọ́n á ní àgbà kan lè ta ló ní arúgbó lẹ́yìn family.
Láìkẹ́ tó ọ̀rẹ́ yé mi. Lóòótọ́ oríṣi àwọn pípẹ́ yẹn ló wà lóòótọ́. Ẹlòmíì tó wà gbá pé ó bá wàhálà pé orí fọ́ ẹ dọ́dọ̀ wọn.
Ìṣòro ẹsẹ̀ dùn ẹ̀rọ ẹ̀ treat àwọn àfihàn jẹun.
Má tún lọ add mọ́ nǹkan tó ń ṣe olúwẹ̀.
Àmọ́ àwọn bẹ́ẹ̀ lọ́wọ́ pàtó pé confirm ni wọ́n. Bẹ́ẹ̀ àwọn afákan pé Ọlọ́run fi rán wọn ni. Pásítọ̀ kan pé Ọlọ́run pè wọ́n ni. Bẹ́ẹ̀ náà àwọn Ọlọ́run pé ṣé èyí wò dáadáa tó wọn kì í ṣe báyìí ṣe báyìí. Bọ́sì kí nǹkan lóòótọ́ máa pẹ́ lóòótọ́ náà ló sọ. Àmọ́ èmi ní èèyàn kan tí mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ ló yẹ pé iṣẹ́ ìṣú ọ̀gàn confirm ni, kò ṣe àtẹnujẹ, kò ṣe oúnjẹkújẹ. Tó wá ṣiṣẹ́ fún ẹ tàbí confirm tó ṣe fún ẹ. Tó bá máa gbé akínmọ̀ lọ síbẹ̀ kátẹ̀ ṣàyẹ̀wò káwọ́ ọkọ̀ tí káwọn tó máa bá dé. Bí wọ́n ṣe ń lọ yìí, mi ò kójú lásán mọ́. Táwa ní pé àlọ́ bọ̀kà jáde sí àti nǹkan sí mọ́. Ṣé bó ti wà bó ìjẹ́ ń sìn?
Okay. No problem.
Ẹni tó bímọ ní ìjọ 20 kìíní gangan kò tí jẹun ọmọ, ó tọ́ tó fi kú ni. Káwọn tó wá gbọ́n 50.
Àwọn yẹ pé wọ́n ló sọ, no problem. Try.
Because bí wọ́n bá rí báyìí, mi ò rò pé tí wọ́n máa jókòó tẹ̀lé wọn owó yẹpẹrẹ mú ni.
Yes, ó mi gbọ́ ọjà. Ó sùn mí jàre. Ó sùn mí, mi lè parọ́ fún un. Ó sùn mí. Ó sùn mí.
Bàbá, ìjọba pẹ̀lú sá, àti fọlọ́, àlàáfíà gbogbo wa, àmì àbá ṣe bàbá.
Kújọ mẹ́ta. Ìdílé ńkọ́, ìyàwó rẹ tó wọn mọ́ rẹ. Àlàáfíà túbọ̀ máa jẹ́ o.
Ẹ sà, ọ̀rẹ́ mi ni mo wá bá yín. Lóòótọ́ kò believe nínú pé à ń tọ́jú bọ̀lé àbá jáde ó ti àwọn ẹni jọ́ mẹ́ta yẹn wọ́n ṣẹlẹ̀ sí tí fún mi pé ah kò lè jẹ́ lásán, á ní láti jáde. Wọ́n á ní ah àwọn ikùn yẹn náà máa gbá àwọn èmi náà yẹn kàn tó kẹ́ wọn lè ń fẹ̀yìntì wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní wàá sọ báyìí gẹ́lẹ́ ló máa rí ìdí nìyẹn wá sí ibà.
Ṣé o rí iná ogun yìí kò jẹ ewé ẹ̀ òun rè kú gan.
Ṣé mi sọ báyìí?
Ilé ikú òun rẹ̀ tó ń jẹ́ wàrùn. Ẹ kó o bá wa gangan.
Ẹ ṣé bàbá, mo like ibi tẹ́ ti bá òun sọ̀rọ̀ ẹ. Ẹníyàwó ńkọ́, ọmọ ńkọ́. Bẹ́ẹ̀ máa ń kémi náà nìyẹn, mo kàn máa ń dáhùn pé wọ́n wà náà ni o, kò sọmọ kankan. Kójú gbà mí máa ti bímọ láì ṣe pé mi ò lè ṣe medically, mo dẹ̀ wá òkè. Kò sí test náà tá à ń sọ̀rọ̀ lọ́rọ̀ olóyìnbó dé tí mi ti ṣe. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan tó ṣe mí. Ṣùgbọ́n mo fẹ́ obìnrin tó pọ̀. Kò dẹ̀ ṣe pé mi lè ṣe, ṣùgbọ́n mo láàárín. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kó àkókò.
Àtẹ̀lé ọwọ́ rẹ dà, ọwọ́ àlàáfíà rẹ. Ọwọ́ àlàáfíà.
Ó sì
Tẹ́jú kò kó má wo ẹ̀nà ajá bá wá, òun ajá ń bá lọ o. Bẹ́ẹ̀ bá wọ́n gbó ẹ̀yà gbóhùn ẹlẹ́yẹ, àwọn ẹlẹ́yẹ akàṣì àdára wọn mọ̀, àwọn ẹlẹ́yẹ.
Ṣẹ́rí ibi àwílàdé yìí o. Ṣẹ́rí inú ilé yìí, gbogbo nǹkan tójú bá rí báyìí, òun kọ́ lẹnu máa ń sọ. Àgàgà ìwọ ẹlẹ́nu ṣọ̀tí ṣọ̀tí yìí.
Akin now.
Gbogbo nǹkan tójú bá rí báyìí kọ́ lẹnu máa ń sọ o. Ṣé ẹ gbọ́?
Bóyá kí n má sòótọ́ ọ̀rọ̀.
Ẹnu ṣù, ẹ jẹ́ ká lọ.
Ẹ tẹ dúró, ẹ tẹ dúró, ẹ tẹ dúró. Demilade wá, Demilade wá.
À ń bọ̀, à ń bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Demilade, sórí látìgbà tí a ti wọnú ìlú yìí, àwọn nǹkan tó ti ṣe, ṣe ni inú mi kàn dùn, like ó jẹ́ bí ìwúrí fún mi. Mi ní parọ́ fún mi. Ṣé wàá mọ̀ kan, táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́gbà, tó bá máa bí ọmọ 20, mo ṣèlérí pé èmi ló máa bí fún. Ṣé wàá rí tí ò bá bímọ fún mi, ó já sí pé mi ò ní lọ́mọ láyé mọ́. Má rẹ́rìn náà.
Ó fọ́ ni. Kí ló tún sọ báyìí? Kí ni nǹkan tó ń sọ?
Nǹkan tí màá ṣe nìyẹn.
Owó jẹ́ ká lọ jàre.
Orí iná. Orí iná. Dédé ń ṣọ̀rẹ́ rẹ yìí. Òun rè fa ń wà lẹ́yìí o, ọwọ́ ara rẹ̀, òun rè fífa ń wà lẹ́yìí o. Ọmọbìnrin yóò ṣàdéhùn fún yìí. Orílẹ̀ ibi ẹ ti ṣàdéhùn, orílẹ̀ òòṣà wà. Orílẹ̀ òòṣà wà, àṣẹ pàápàá, ó ti gùn ní ẹjọ́ yóò mú ṣàdéhùn fún yẹn. Ọ̀nà àbáyọ kan yóò ní, òun rè pé kó wọ́ ọmọbìnrin yẹn lọ o.
ọ̀rẹ́ ta ni sọ, ta ni gẹ́gẹ́ sọ pa ẹ̀?
Kò lè yí ẹ.
Ọmọ yẹn a jọ lọ secondary school, mi ò mọ bó ṣe lè rìn, mi ò mọ bí tí mo lè wá sí o.
Ẹ bàbá, sọ pé mo ti fi lọ́kàn balẹ̀ pé tó wá dé ìbáyìí ọ̀rẹ́ máa níyànjú.
Bá wa.
Ó ní òun rí ọmọbìnrin yẹn mọ́, kí ni nǹkan tó lè bá wa ṣe sí?
Ṣé rí náà bí bá wí yín pé náà ń jó lórí omi, ẹ pé kí n lọ bẹ́rù rẹ wá. Ọ̀nà àbáyọ kan yóò wà, òun rí pé kó wọ́n ọmọ yẹn lọ o. Bó bá wà lọ, á kí pé wọ́n ọmọ o. Bẹ́ẹ̀ bá kò ń bí, bẹ́ẹ̀ bá gbàgbọ́ mi lọ, wọ́n máa jẹ, òun rọ̀ máa gbà lọ́wọ́ yín o. Wọ́n máa jẹ, ọ̀nà àbáyọ kan yóò ní òun yẹn o.
Tí máa wá sí pọ̀.
Gúnṣẹ́.
Irú wàhálà wo máa kóra mi sí báyìí? Òun fi ìbàjẹ́ ṣayọ̀, mo rò pé mò ń ṣe nǹkan rẹ̀, mò ń jayé. Ẹ̀rọ ayé mi báyìí. Ọmọ yẹn lè nífẹ̀ẹ́ mi o. Wọ́n á fi ọmọ tó yẹ kí n fẹ́ fi ṣayọ̀.
Ìwọ nìkan obìnrin méje, ìwọ nìkan obìnrin mẹ́jọ. Mo lè fòyí, mo lè fò tọ̀hún làkèrè fi ṣẹ́ nìtàn o. Díẹ̀díẹ̀ rọra ṣe. Díẹ̀díẹ̀ máa rọra ṣe, yéyéyé, díẹ̀díẹ̀ máa.
Sáré bẹ́ẹ̀ get Nobel kan.
I can't marry a virgin.
Yes.
Uh-uh.
Mo ti ní sùúrù fún ẹ tó. I cannot marry a virgin.
Ó ti ń sọ fún mi tó.
Of course.
Ṣé mi ò wá ní lọ́mọ láyé ni? Wọ́n dẹ̀ sọ tó, mi ò gbọ́ ni. Ibo ni wọ́n á fẹ́ wá Démiládé sí báyìí? Bóyá ó wà láyé, bóyá ó wà lùyìí, bóyá ó wà lókè òkun ni, mi ò mọ̀. Ọdún wo sọ́dún wo? Ilé ìṣe ní contact àwọn ọkùnrin. Ah. Oh, bóyá kí n lọ sórí platform student wa. Àwọn ọ̀rẹ́ tó bá wà ń bẹ̀, ó yẹ kán lè mọ contact ẹ̀.
Ṣé o rí náà? Bí n bá parí iṣẹ́ sínú omi ìtàn tó wọ́n ṣẹ́ yìí, wàá gbé lọ àkìtàn. Ọmọbìnrin yẹn, a máa fi wẹ̀rí ẹ̀ fún ẹ, wàá má súre. A máa wẹ̀rí ẹ, wàá má súre. Ògùn bá ṣẹ́.
Kórí mi máa gbàbọ̀dé, kẹ̀dá mi máa gbàbọ̀dé mọ́ o. Wẹ́rí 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 mi o. Wẹ́rí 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 mi o. Kórí mi máa gbàbọ̀dé wẹ́rí mi o. Kí iṣẹ́ mi máa gbàbọ̀dé o. Káyé mi máa gbàbọ̀dé mọ́ o. Kógun dákẹ́jẹ́, kíjì dá wọ́rọ́wọ́. Ò bá wẹ̀rí mi láwẹ̀nù wẹ̀rí mi o. Wẹ̀rí mi láwẹ̀yẹ, wẹ̀dàmú láwẹ̀nù dàbọ̀. Wẹ̀rí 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 mi o. Wẹ̀rí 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 mi o. Orí mi má gbàbọ̀dé wẹ̀rí mi o. Tèmiládé. Ká máa ṣọ́ra ṣe nílé ayé. Ohun wá ṣe lóní ìtàn ní lọ́lá o. Tèmiládé. Ọ̀pọ̀ ìṣòro lẹ́dà ń fọwọ́ fà. Ṣèbí ká ṣá máa dákẹ́ ní. Ọ̀pọ̀ wàhálà lẹ̀dá ń fọwọ́ fà. Nínú ayé, nínú ayé o.
Kọ̀kọ̀ á di kedere o. Káyé dààmú